Ojúmọ́ ti mọ́ pẹ̀lú ìròyìn àjímúná lórí ìsìnfẹ̀fẹ̀ nìkan tó ń kilẹ̀ títí wá. Ojúmọ́ ti mọ́ pẹ̀lú ìròyìn àjímúná lórí ìsìnfẹ̀fẹ̀ nìkan tó ń kilẹ̀ títí wá. Ògidì ìròyìn pọ́nbélé láti inú ìwé ìròyìn ojoojúmọ́ tó jáde nílẹ̀ wa. Ẹ̀tẹ́ tí ẹ bá wa gbọ́. Ojúmọ́ ti mọ́ pẹ̀lú ìròyìn àjímúná lórí ìsìnfẹ̀fẹ̀ nìkan tó ń kilẹ̀ títí wá. Ìròyìn àjímúná. Ìròyìn àjímúná. Àjímúná. Ìròyìn àjímúná lórí ìsìnfẹ̀fẹ̀, ẹ jẹ́ ká jọ gbọ́. Ojúmọ́ ti mọ́ pẹ̀lú ìròyìn àjímúná lórí ìsìnfẹ̀fẹ̀ nìkan tó ń kilẹ̀ títí wá. Ìròyìn àjímúná.
Ṣínà yọ onípẹ̀mbẹ̀ dákun.
Ìròyìn.
Àjímúná.
Ìròyìn.
Àjímúná.
Ìròyìn.
Àjímúná o.
Ìròyìn àjímúná náà lágbédé láàárọ̀ yìí ó. Ẹ káàárọ̀, ẹ Ẹ kú ojúmọ́, ẹ kú ojúmọ́ mọ́ ò níbi gbogbo tí afẹ́fẹ́ kànnì yìí tó bá ń fẹ́ dé fún ti tàárọ̀ yìí.
kú ojúmọ́.
Àkínkà bọ̀ sórí akọ̀tún ètò àjímúná ròyìn. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ti mọ̀ wípé tílẹ̀ bá ti mọ́ báyìí, bólókó bá ti ń gbóko tó ti ń gbóko tiẹ̀ lọ, tólódò tó sì ń gbódò rẹ̀ lọ, tọ́nà náà ń yẹ̀nà tí a ní pé káwọ́ gbé ìròyìn oko tiwa náà rèé, odò wa rèé, ọ̀nà wa rèé tà ń yẹ̀.
Àníṣe mi.
Iṣẹ́ tí òǹkàlùkù bá yàn láàyò òun náà ni ó mójútó. Wọ́n wá ní adédìẹyìn mọ́ sí àgbà ọ̀lẹ́ni.
Ọlọ́ngbọ́.
Bí kò ṣe òjáwó máa ṣí àwọn ẹ̀yìn wa
ká mọ̀ sí ní ìpele ìpele bí aṣọ ìyẹ̀lẹ̀.
Báyìí àwọn kókó kòkó kókó eléyìí tó kọ́kọ́ sú jáde nínú ìwé ìròyìn ojoojúmọ́ ilẹ̀ wa náà ni àmọ́ mú wá sí etí gbọ̀nyìn bí ó ṣe kókó àkọ́kọ́ eléyìí tó wà lọ́wọ́ tèmi láàárọ̀ yìí náà ló wá látinú ìwé ìròyìn The Nation, níbi tí àjọ NMA tí wọ́n ti ń jẹ́ ó di mímọ̀ wípé àìsàn eléyìí tó ń ṣe Kánú kìí ṣe àìsàn tó lè mú ẹ̀mí rẹ̀ dání o, kódà ó sì tún lè wọ lọ síwájú ilé ẹjọ́ láti lọ fún ìgbẹ́jọ́ rẹ̀ eléyìí tó ń lọ lọ́wọ́. Ìwé ìròyìn The Nation òun náà ló kọ̀ròyìn ọ̀hún.
Nínú ìwé ìròyìn Daily Trust ni mo rí ìròyìn títí ọwọ́ mi yìí o. Àwọn ọmọlẹ́gbẹ̀mọ asòfin àgbà wọ́n buwọ́lu ìyànsípò àmúpìtàn gẹ́gẹ́ bí ọ̀gá àgbà fún àwọn àjọ elétò ìdìbò INEC ilé wa. Ìwé ìròyìn Daily Trust ló tì í jáde.
Nínú ìwé ìròyìn The Nation náà ni ìròyìn eléyìí ló sì tún kù sí, níbi tí àmúpìtàn eléyìí tó sọ̀hún tó ti ń jẹ́ ó di mímọ̀ wípé ètò òdìbò eléyìí tóun ń pìyàmọ́ rẹ̀ kalẹ̀ wípé òun ó ṣe lórílẹ̀‐èdè wa Nàìjíríà, ètò òdìbò tó jẹ́ pé ẹni tó bá fìdí rẹmi yóò lè kí ẹni tí ó bá jáwé olúborí wípé congratulation, congratulate. Ìwé ìròyìn The Nation olókọ̀ròyìn ọ̀hún.
Èèbó tó pé sí méjì, kí àti ṣàn.
Ẹni tí congratulation, tí congrat bá sàn, ó tún gbúdọ̀ kí ngbà mí.
Yóò tún kí i bíi Goodluck Ebele Jonathan tó kí ààrẹ àná.
Ó ní irú tóun fẹ́ nu pé
ààrẹ Muhammadu Buhari ń gbà wọn pé congratulation. Ó ti yé mi o. Nínú ìwé ìròyìn The Nation ni mo rí ìròyìn títí ọwọ́ mi yìí. Sẹ́nitọ̀ kan láti ìpínlẹ̀ Bayelsa ó ti kọ̀wé, ó sì ju ẹgbẹ́ òṣèlú PDP kalẹ̀ pọ̀ bí àmukù ọ̀sán, ó bá takọ́sọ́ sínú ẹgbẹ́ òṣèlú APC. Ìwé ìròyìn The Nation ló dì í jáde.
Nínú ìwé ìròyìn Vanguard náà ni ìròyìn eléyìí wà. Níbẹ̀ ni àwọn kan ní ẹ ti bójú wo ọ̀rọ̀ tí Àtíkù sọ. Wọ́n ní bàbá kọ́mọ yẹ kó jẹ́ pé ọ̀rọ̀ eléyìí á máa jáde lẹ́nu yín látàrí bẹ́yìn náà ti ń pè fún ìtúsílẹ̀ Nnamdi Kanu. Ìwé ìròyìn Vanguard òun náà ló kọ ìròyìn ọ̀hún.
Nínú ìwé ìròyìn Daily Times ni mo rí ìròyìn títí ọwọ́ mi yìí o. Ẹgbẹ́ òṣèlú PDP wọ́n jáwé lọ́jọ́kọ́já fún àwọn alága ẹgbẹ́ òṣèlú wọn méjì ní ìpínlẹ̀ méjì ọ̀tọ̀ọ̀tọ̀. Wọ́n sọ wípé wọ́n Wọn ò ní ojú kan, ojú méjì ni wọ́n ń lò. Ṣebí ojú kan ni àdáni ti fi roko àròjẹ. Ìwé ìròyìn Daily Times ló tì í jáde.
Bó tiẹ̀ tilẹ̀ wá jẹ́ pé ẹgbẹ́ òṣèlú PDP bí ọba kú, ìyá yìí mọ̀ wípé ẹgbẹ́ òṣèlú míì yóò tún dìde kànbòrò sí ìgboro ayé. Tá a sọ bẹ́ẹ̀, Bẹ́múre Bruce òun náà ló sọ bẹ́ẹ̀. Ìwé ìròyìn Vanguard òun náà ló sì kọ.
Ilé ẹjọ́ ni yóò là wá níjà. Bó o bá fẹ́ bà mí lórúkọ jẹ́, èmi eléyìí mo sì ṣetán láti gba owó ìtanràn ₦1.5 billion ló san fún mi o. Peter Obi ó sún Dèjì Adéyanjú, ó tì í lọ sí iwájú ilé ẹjọ́ lórí ẹ̀sùn ìbanilórúkọjẹ́. Peter Obi ló sọ̀rọ̀ yìí, ó ní ₦1.5 billion ni òun yóò gbà lọ́wọ́ rẹ̀. Ìwé ìròyìn Daily Times ló tì í jáde.
Ẹ̀rù bà mí, mo rò bẹ́ẹ̀ mi ni.
Ìwọ abó ò bà mí lórúkọ jẹ́.
Nínú ìwé ìròyìn The Nation náà ni mo wà. Níbẹ̀ ni ẹni tí ó jẹ́ kọmíṣánná fún ètò ìdájọ́ lórílẹ̀‐èdè wa Nàìjíríà, Fágbèmí, oníṣẹ́ rí gbogbo àwọn tí ààrẹ sọ pé àwọn bojú àánú wò kí wọ́n máa lọ, kí wọ́n má dẹ́ṣẹ̀ mọ́, ìdí rẹ̀ rèé tá a fi tí ì fi wọ́n lẹ̀. Ìwé ìròyìn The Nation olókọ̀ròyìn ọ̀hún o.
Nínú ìwé ìròyìn Punch ni mo rí ìròyìn títí ọwọ́ mi yìí o. Àgbáríjọpọ̀ àwọn akẹ́kọ̀ọ́ orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n ti fohùn síta wípé àwọn ò lọ́wọ́ nínú ìwọ́de tí wọ́n ní ó fẹ́ wáyé o láti ṣàtìlẹ́yìn fún yíyọ jáde Nnamdi Kanu. Ìwé ìròyìn Punch ló Punch ẹ̀ jáde.
Ó tí ì lẹ́tọ̀ọ́ láti jẹ ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà, Wike ti sọ fóbì. Wike mọ̀ ti wí nǹkan. Kí ni Wike wí? Wike ní wo ó lè jàre orílẹ̀-èdè Nàìjíríà. Ìwé ìròyìn The Nation òun náà ló kọ ìròyìn ọ̀hún.
Lórí ọ̀rọ̀ Wike tó kà dákẹ́ àwọn jẹ́mi náà jó ilé ìmọ̀ o. Wike ló sọ̀rọ̀ kẹ́lẹ́kẹ́lẹ́, ó tún pa á láriwo lóhùn òkè fún Peter Obi wípé ìwọ ni ó jẹ́ ẹni tí yóò máa jẹ́ akẹ́tọ̀ọ́ social media ààrẹ Tinubu, ipò ààrẹ kò kí ọ́n rárá. Ìwé ìròyìn The Nation ló dì í jáde.
Nínú ìwé ìròyìn The Nation náà ni mo sì wà. Níbẹ̀ ni ọ̀rọ̀ yìí ti jáde o, níbi tí Bàgbó tó ti ń jẹ́ ó di mímọ̀ wípé ó dáa ká sọ inú igbó orílẹ̀-èdè Nàìjíríà, ká sọ di ibi tá a ti máa dáko nì, nítorí pé àwọn agbésùnmọ̀mí wọ́n ti sọbẹ̀ di bùbá wọn. Eléyìí yóò jẹ́ kí oúnjẹ kó tún tọ orílẹ̀-èdè Nàìjíríà wa. Ìwé ìròyìn The Nation òun náà ló kọ̀ròyìn ọ̀hún.
Ṣe bí àwọn àgbà bọ̀, wọ́n ní wọn ò fẹ́ ó mà ṣàgbà mo bùn ọ́. Ẹnìkan tó jẹ́ ògbóǹtarìgì ní ìpínlẹ̀ Èkìtì ó fohùn lédè òyìn Fáyọ̀ṣe, ó ní ìdí rèé o tí mo fi kọ ipò tí ààrẹ fẹ́ yàn mí sí, mo ní mi ò fẹ́ rárá. Fáyọ̀ṣe ló sọ̀rọ̀ yìí jáde. Ìwé ìròyìn Leadership ló lìdí ẹ̀.
Ẹ wo wọ̀nyí àti àwọn ìròyìn míì tó bá tún ti ń jáde nínú ìwé ìròyìn àtàwọn kókó kòkó kókó tá a bá tún kò lọ́nà, òun náà ni a máa kà sí yín létí fún ti tòórọ̀ yìí o. Bí ó ṣe ẹ̀kú ojúmọ́ níbẹ̀ lẹ́ẹ̀kan sí i, ṣàlàáfíà lẹ́wà?
Àlàáfíà ni.
Àkú ìyá kí n káàbọ̀ sórí àkọ́tún ètò àjímúná ròyìn ní ti tàárọ̀ yìí. Gẹ́gẹ́ bí ẹ̀yin náà ti mọ̀ wípé tí ilẹ̀ bá ti mọ́ báyìí ní dédé aago 7 òwúrọ̀, òun náà làjímúná ròyìn ló máa ń gorí agbágbé àti àwa tún dé fún ti tòórọ̀ yìí o, kí àwa ká kà á sí yín létí, nítorí pé bẹ́yìn ti ń retí ẹ̀, òun náà láṣẹ ká o, láì ní fi kún àti láì ní yọkú o.
Ọlọ́run gbọ́.
Nítorí pé bí wọ́n ti kọ́ òun náà làwa ó ṣe kà á. Ọ̀làǹrẹ̀wájú Álímì yìí kan ní sí 89.1 FM lẹ́ngbọ̀n o, iṣẹ́ aláwà ìlú òkè ìjọba ìbílẹ̀ Kájọlà, ìpínlẹ̀ Ọ̀yọ́ o. Ẹ kú kalẹ̀.
Tó ẹ kú kalẹ̀. Abẹ́rẹ́kẹ́rẹ́ Adégbìtẹ́ lórúkọ mi. Mò ń kí yín, bẹ́ẹ̀ ni mò ń kí yín láàárọ̀ yìí wípé ẹ kú ojúmọ́, ẹ tún kú ìdarapọ̀ mọ́ wa, ẹ kú gbogbo ìgbà, iná ò ní tọ́wọ́ yín o. Òní ọjọ́ Ẹtì, gbogbo ìmọ̀ àwọn ẹni bí lórí ayé wa, ẹtì ó máa bá ní o. Àwa ó sì máa lọ sókè ní gbogbo ọjọ́ ayé wa. À ń kí yín láàárọ̀ yìí wípé ẹ kú ìdarapọ̀ mọ́ wa, ẹ kú gbogbo ìgbà, ẹ kú àfọmọnìyàn ṣe, ẹ kú bójú ọjọ́ ṣe rí. Òní yìí àníràrìn fẹsẹ̀ ṣe o. Ogun ó délé kò délé, oroko kò dóko, ó toko òròkòdókò òrókòtò, kò ní jẹ́ tí, bẹ́ẹ̀ ni kò ní jẹ́ tiwa. Ẹ kú ojúmọ́. Ìkànnì alàlójàlẹ̀ ń gbọ́ lọ́wọ́ Ship 89.1 FM, ìkànnì 99 pẹ̀lú ìyànmọ́sí tó gbé owó kan pọ̀n ìlú òkè ò látàkàn mọ́lẹ̀ sí ní ìjọba ìbílẹ̀ Kájọlà láwà ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Ẹ máa bọ̀ lójú òpó ayélujára Ship FM Òkèhò, bẹ́ẹ̀ ni ẹ sì tún lè wò wá lójú òpó ayélujára Abẹ́rẹ́kẹ́rẹ́ Adégbìtẹ́. Kámádé nàpẹnu káwọnú kìnìún ọ̀hún Kí n wọlé àbó wọlé látọ̀dọ̀ rẹ̀ ń bẹ̀ wọ́n.
Ẹ jẹ́mi ó wọlé láti àyín. Nínú ìwé ìròyìn The Nation náà ni ìròyìn àkọ́kọ́ eléyìí tí màá sì kọ́kọ́ ti wọlé o. Níbẹ̀ ni àwọn àjọ NMA, the Nigeria Medical Association, náà ti jẹ́ ó di mímọ̀ wípé ṣe rí àìsàn eléyìí tó ń ṣe Kánú kìí ṣàìsàn eléyìí tó lè di ẹ̀mí rẹ̀ mú o. Kódà ó láǹfààní láti fojú ba ilé ẹjọ́ lórí ìgbẹ́jọ́ rẹ̀ eléyìí tó sì ń lọ lọ́wọ́. Àwọn àjọ tó ń mójútó ètò ìlera lórílẹ̀‐èdè wa Nàìjíríà, the Nigerian Medical Association, òun náà ni ẹ̀mọ̀ ti sọ̀rọ̀ léde látàrí ẹni tí ó jẹ́ aṣíwájú fún àjọ IPOB, Indigenous People of Biafra, IPOB, òun náà ni wọ́n ti sọ̀rọ̀ yẹn Nnamdi Kanu, látàrí wípé wọ́n ní àìsàn eléyìí tí ń ṣe Kanu kìí ṣàìsàn eléyìí tó lè mú ẹ̀mí rẹ̀ dání o. Àwọn àjọ tó ń mójútó ìlera ọ̀hún, òun náà ní ẹ̀ sọ̀rọ̀ lẹ́yìn ìgbà tí adájọ́ ilé ẹjọ́ eléyìí tó ga jù lórílẹ̀‐èdè wa Nàìjíríà eléyìí tí wọ́n gbé kalẹ̀, ìyẹn Justice James Ọmọtọ́ṣọ́. Ọmọtọ́ṣọ́ náà ló sọ̀rọ̀ tó sì ń jẹ́ ó di mímọ̀ wípé ẹ jẹ́ kí Nnamdi Kanu kó lọ wo gbogbo tó bá ní àbùyẹ̀ lára rẹ̀ láti jẹ́ kí àwọn tí wọ́n bá mọ̀ nípa ètò ìlera kí wọ́n lè mọ̀ wípé ṣé lóòótọ́ òun náà ni n tó ń ṣe ń ló lè mú ẹ̀mí rẹ̀ lọ o. Ọ̀rọ̀ yìí náà ló wá jáde látẹnu ẹni tí ó wá jẹ́ aṣíwájú fún àwọn àjọ tí wọ́n ní kán ṣe ìwádìí ọ̀hún, ìyẹn Adégbóyèga Àwòmọ̀lọ́. Àwòmọ̀lọ́ náà ló sọ wípé nínú ọ̀rọ̀ eléyìí tí a yẹ̀wò tá a sì gbé àwọn àjọ tí wọ́n mójútó ètò ìlera tí a gbé wọn lọ sí ibi tí wọ́n ti ṣe àyẹ̀wò eléyìí tó gbọ̀ngbọ̀n ìyẹn fún Kánú, wọ́n nígbà wọ́n rí àyẹ̀wò ọ̀hún tí wọ́n gbé jáde, wọ́n ní ẹ wò ó, ìyìn tí ń ṣe ìyìn tó ṣe é tọ́jú lábẹ́lé náà ni, kì í ṣe nǹkan tí ó lè mẹ́mìí rẹ̀ dání. Lẹ́yìn èyí, kó tó dìgbà yìí náà ni ilé ẹjọ́ ní ẹ ti sọ̀rọ̀ látẹnu adájọ́ Ọmọ́tọ̀ṣọ́ wípé kí wọ́n fún Nnamdi Kanu ní ọjọ́ 6 kí wọ́n fi ṣe àyẹ̀wò rẹ̀, tọ́jọ́ 6 ọ̀hún tó sì bẹ̀rẹ̀ láti ọjọ́ 23, tí ó bẹ̀rẹ̀ láti ọjọ́ 23 oṣù kẹwàá ọdún tí a wà nínú rẹ̀ yìí. Adájọ́ Ọmọ́tọ̀ṣọ́ òun náà ló ti wá di ó di mímọ̀ wípé ẹ wò ó, ẹ jẹ́ kí wọ́n fún ẹni tí ó jẹ́ agbẹjọ́rò rẹ̀, ìyẹn Kanu Agabi. Agabi náà ni wọ́n sọ wípé ẹ fún láàyè kí wọ́n sọ̀rọ̀. Nígbà Agabi tí ó máa béèrè, ó ní ẹ wò ó, ọ̀rọ̀ tóun fẹ́ bá òǹbàrà tòun sọ ò yóò nílò láti jẹ́ kí òun ó wà níbi tí ọ̀sùn mọ́ ọ̀dọ̀ àjọ DSS rárá, nítorí pé sẹ́rí gbogbo ọ̀dọ̀ àwọn DSS tẹ̀wọ̀ yìí, gbogbo ẹ̀ náà ni ẹ ti de àwọn nǹkan tí wọ́n fi máa gbọ́ ọ̀rọ̀ tóun bá oníbàárà àwọn sọ. Lẹ́yìn èyí náà lájá jọ́sìn sọ wípé tó bá ti di ọjọ́ 22 oṣù tí a wà nínú rẹ̀ yìí ní déédéé aago 9 òwúrọ̀ tí ó sì fi di aago 12 ọ̀sán, kí wọ́n fún Kánú àti agbẹjọ́rò rẹ̀, kí wọ́n fún wọn láàyè láti jọ sọ̀rọ̀ tinútòde tọmọtìyá lórí pé bóòlù àti ṣe bóòlù ètò ìlera rẹ̀ ṣe rí. Lẹ́yìn èyí, òun náà ni àjọ NMA náà ti wá sọ ò, wọ́n ní pẹ̀lú gbogbo ìwádìí eléyìí tí a ti ṣe lórí ọ̀tọ̀ ọ̀rọ̀ ìlera Nnamdi Kanu, wọ́n ní gbogbo nǹkan tá a yẹ̀wò àti rí i pé òun ó sì wà kórì, ní tí ń ṣe òjòjò lásán ni, kìí ṣe tó lè mẹ́mìí rẹ̀ lọ. Ìwé ìròyìn The Nation ọkọ̀ ó sì gùn tẹ́yìn bá fẹ́ ṣẹ̀rí ẹ̀ bẹ́ẹ̀.
Nínú ìwé ìròyìn Daily Trust ní ìròyìn eléyìí ti jáde wá. Ìlúrú Ọlọ́run ni òsì irú ènìyàn pọ̀ jàǹtìrẹrẹ lórílẹ̀ àlàyé. Àwọn ọmọ ilé ìgbìmọ̀ asòfin àgbà wọ́n buwọ́lu ìyànsípò Àmúpìtàn gẹ́gẹ́ bí ọ̀gá àgbà fún àwọn àjọ elétò ìdìbò ilé wa. Ìwé ìròyìn Daily Trust ló ti jáde. Àwọn ọmọ ilé ìgbìmọ̀ asòfin àgbà, àwọn Senate, ni wọ́n ti buwọ́lu ìyànsípò ọ̀jọ̀gbọ́n nínú àwọn ọ̀jọ̀gbọ́n Joash Òjó Àmúpìtàn, tó tún jẹ́ àgbà amòfin ní orílẹ̀-èdè Nàìjíríà. Òun ni yóò jẹ́ akẹ́tọ̀ọ́ àti alága gbogbogbò fún àwọn àjọ elétò ìdìbò ilé wa, ìyẹn Independent National Electoral Commission, INEC, gẹ́gẹ́ bí ìwé ìròyìn yìí bó ṣe tì í jáde. Ìyànsípò rẹ̀ òun ló wáyé lánàá o, tí wọ́n sì buwọ́ lù ú lẹ́yìn ọ̀rẹ́yìn níbi tí wọ́n ti ń fi ọ̀rọ̀ gbó lọ́fun pọ̀. Wọ́n ń tàkòtò ìbéèrè sí i tí títàkòtò ìbéèrè ọ̀hún ó tó bíi wákàtí 2 sí 3 ní ìlú Àbújá, tí wọ́n fi ń ju ọ̀kan ọ̀jọ̀kan àwọn ìbéèrè bàǹtìbàǹtì tí wọ́n ń jù lù ú, òun náà sì ń dá wọn lóhùn ṣe bí àìgbọ́fálà ń wòkè ifá kankan kò sí ní para. Ìyànsípò Àmúpìtàn òun ló ní í ṣe pẹ̀lú oríṣiríṣi àwọn ìbéèrè tí wọ́n fẹ́ wò ó wípé báwo ni ó ṣe mú yányán sí.
Àti pé báwo ni ó ṣe kójú òṣùwọ̀n ṣebí tí awọ bá kájú lù yíya níya. Ẹ rántí wípé ààrẹ Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu bàbá ló fi orúkọ Àmúpìtàn ṣọwọ́ sí àwọn ọmọ ilé ìgbìmọ̀ asòfin, tó sì ń ké sí àwọn ọmọ ilé ìgbìmọ̀ asòfin yìí wípé kí wọ́n gbé ìgbésẹ̀ láti béèrè béèrè lọ́wọ́ rẹ̀ lẹ́yìn ìgbà tó bá ti perégedé tó fi gbọ̀rọ̀ jẹ́ka, kí wọ́n buwọ́ lù ú gẹ́gẹ́ bí alága fún àwọn àjọ elétò ìdìbò ilẹ̀ wa. Tẹ́ ẹ̀ bá gbàgbé, àsìkò àti ìgbà ọ̀jọ̀gbọ́n Mahmood Yakub tó jẹ́ alága fún àwọn àjọ INEC yìí ló tẹnubọ̀pọ̀ ṣebí bí ayé bá parí fẹ́nìkan, a sì bẹ̀rẹ̀ fún ọmọ ẹlòmíì. Ìdí rèé o tí wọ́n fi sọ wípé àga alága àwọn àjọ INEC kò gbọ́dọ̀ ṣòfò, ẹnìkan gbọ́dọ̀ wà níbẹ̀. Lẹ́yìn ìgbà tí wọ́n ṣe ìbéèrè tí wọ́n bi Àmúpìtàn ní ìbéèrè tó sì dáhùn gbogbo ìbéèrè tó bá ìgbà mu àti tó jẹ́ ojúlówó ni wọ́n bá ní ìwọ yìí o tó gbangba sùn lọ́gìnìtì. Wọ́n bá fi òǹtẹ̀ wọ́n fi lù ó di para, wọ́n ní máa jẹun lọ ní mẹ̀lọmẹ̀lọ, ó ti di alága àwọn àjọ INEC báyìí. Ìwé ìròyìn Daily Trust ló kọ tiẹ̀ báwọn ẹlẹ́mukẹyẹ wò níbẹ̀.
Nínú ìwé ìròyìn The Nation, òun náà ni Wike mà ti sọ̀rọ̀ tó ní Òbí ò lè jẹ ààrẹ lórílẹ̀‐èdè wa Nàìjíríà.
Lóòótọ́.
Òbí ló sọ, Wike òun ló sọ bẹ́ẹ̀ kó bí kí ló dé tó bí wípé ṣé lóòótọ́?
Ìgbà tí ìmọ̀ nǹkan tí ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ni kọ́
ká. Ẹni tí ó jẹ́ mínísítà fún olúlu orílẹ̀‐èdè wa Nàìjíríà, Nyesom Wike, òun náà lọ́mọ̀ ti sọ̀rọ̀ léde tó sì ti ń jẹ́ ó di mímọ̀ wípé ẹni tí ó jáde dupò lábẹ́ àsíá ẹgbẹ́ òṣèlú Labour Party lọ́dún 2023, ìyẹn ọ̀gbẹ́ni Peter Obi, ó ní kò ní ipá kankan eléyìí tó lè fi darí orílẹ̀-èdè wa Nàìjíríà. Wike òun náà lọ sọ̀rọ̀ nígbà tí Wike ń sọ̀rọ̀ wípé ẹ sáfi Obi lẹ̀ o kó máa jẹ ààrẹ ojú òpó ayélujára bíi ti ń jẹun, ibẹ̀ ni ó ti dìbò, ibẹ̀ wọn ó ti bá a kà á, kódà ibẹ̀ ni ó ti wọlé, kò lè jẹ ààrẹ lórílẹ̀‐èdè wa Nàìjíríà. Wike ló sọ̀rọ̀ nígbà tó ń sísọ lójú àwọn iṣẹ́ àkànṣe kan eléyìí tí ó ṣe, ìyẹn ní olúlu orílẹ̀-èdè wa Nàìjíríà, Àbújá, ní agbègbè Mábùṣì. Iná ni ẹ ti sísọ lójú ojú òpópónà eléyìí tí Wike tí ó ṣe ọ̀hún. Níbẹ̀ ni Wike ló ti sọ̀rọ̀. Kí Wike wí? Wike wípé ẹ wò ó, Òbí tẹ̀ ń wò yìí kò ní ipá kankan, kò sì ní ìwà eléyìí tí èyí lè fi sọ wípé ẹni yìí yóò jẹ ààrẹ lórílẹ̀‐èdè wa Nàìjíríà. Káti ẹ̀ wá sọ pé kí ẹni gbogbo kọ́yọ̀wọ́ àró sọ́tọ̀ sí àtọ̀ọ́lé ẹni tí ó ń sọ̀rọ̀ léde yìí. Wọ́n ní gbogbo nǹkan eléyìí tí jáde látẹnu Peter Obi ṣíṣèjọba tó wà lóróyè, ó ní bíi kọ́mọ wíru kọ́mọ wíru kọ́sàmọ́ fi àtàmọ́ mé àtàmọ́ kẹ́ẹ̀sì àmọ́ wò ó. Ó ti ṣe gómìnà rí ní ìpínlẹ̀ Anambra o. Nígbà náà kí ló ṣe? Ó mọ̀ kùnà mọ́ ní gẹ́gẹ́ bí gómìnà. Mínísítà òun náà ló wá ń sọ wípé ẹni tó ti dìgbà kan ní jẹ́ gómìnà ọ̀hún, ṣé bó yẹ kó lọ lẹ̀kùn ẹ̀ mọ́bì kan ni, kó sì máa wòye kó wo pé ọ̀nà wo lòun ó gbà láti jẹ́ kí òun náà kó jáde dupò kó sì jẹ́ ààrẹ. Ṣùgbọ́n ọ̀rọ̀ rẹ̀ ò jọun lójú nítorí pé gbogbo ìgbà ní máa ń fi ọ̀rọ̀ sójú òpó ayélujára, àwọn èèyàn wọ́n sì ti ń tì í lẹ́yìn wípé ẹ wo ààrẹ káre láì. Ó ní hẹ̀hẹ́ ojú òpó ayélujára ọ̀hún òun náà ni ó ti dìbò ni wọ́n ti bá a kà á, kódà ibẹ̀ ni ó ti wọlé tí ó ti máa ṣe ààrẹ. Wọ́n ní ṣùgbọ́n lórílẹ̀‐èdè Nàìjíríà, ẹni tó jẹ́ pé nígbà tí ó jáde dupò lábẹ́ àṣẹ ẹgbẹ́ òṣèlú Labour Party kò lè kó ẹgbẹ́ òṣèlú ọ̀hún jọ, sẹ́rù Wike ní àkó àwọn tí wọ́n ju mílíọ̀nù lọ́nà 200 ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ní àsọ pé òun fẹ́ máa kó wọn sòdí òun bí ṣe máa ń rọrùn náà nù. Ẹ wo Peter Obi tẹ̀ ń wò nǹkan ń wí tó ń wí ni alábòsí, alábòmọ́rú, alábòbàjẹ́ òun ni Peter Obi. Èmi gbà wípé Peter Obi tẹ̀ ń wò yìí kò lè jẹ ààrẹ lórílẹ̀-èdè wa ní. Èmi kí mo wí o, Wike ló wí. Ìwé ìròyìn The Nation òun náà ló sì kọ.
Nínú ìwé ìròyìn The Nation tó kà dákẹ́hùn lèmi náà ti rí ìròyìn títí ọwọ́ mi yìí o. Ọ̀kan lára àwọn sẹ́nítọ̀ orílẹ̀-èdè Nàìjíríà tó ń ṣojú ẹkùn ìdìbò Bayelsa, ó ju ẹgbẹ́ òṣèlú PDP kalẹ̀ pọ̀ bí ọ̀mùkùn ọ̀sán. Ó ní òun kọ́ ẹrù káàsà òun lọ sínú ẹgbẹ́ òṣèlú APC. Ṣebí ẹni ó bá ní ọbẹ̀ làákó ẹ̀kọ́ tọ̀lọ̀, òun ní ìwé ìròyìn yìí ń wí o. Sẹ́nítọ̀ kan tí wọ́n pe orúkọ rẹ̀ ní Friday Benson, ó ti kó gbogbo ẹrù rẹ̀, ó kó kúrò nínú ẹgbẹ́ òṣèlú PDP, ó sì kó lọ sínú ẹgbẹ́ òṣèlú APC báyìí o. Ní àná òde yìí ni ó fi ìwé kan ṣọwọ́ sí abẹnugan Ilé Ìgbìmọ̀ Aṣòfin àpapọ̀ Godswill Akpabio wípé Mo fi ń tó yín létí ní wàràǹṣeṣà wípé èmi ò bá ẹgbẹ́ òṣèlú PDP, mi ò bá wọn ṣe mọ́ o. Mo sì ti takọ́sọ́ sínú ẹgbẹ́ òṣèlú APC lọ́wọ́ yìí. Níbi ìpàdé ilé tó wáyé lánàá ní abẹnugan Ilé Ìgbìmọ̀ Aṣòfin ní orílẹ̀-èdè yìí ni ó ti bẹ̀rẹ̀ sí ní ka àwọn ìwé yìí, tí ó sì ń kà sí àwọn ìyókù rẹ̀ létí. Ìyẹn Godswill Akpabio, ààrẹ Ilé Ìgbìmọ̀ Aṣòfin àpapọ̀ ní orílẹ̀-èdè yìí, ló ka ìwé náà wípé Sẹ́nitọ́ Friday Benson ó ti kúrò nínú ẹgbẹ́ òṣèlú PDP. Sẹ́nitọ̀ náà ló ń sojú àárín gbùngbùn ìpínlẹ̀ Bayelsa, tó sì sọ wípé òun ò bá ẹgbẹ́ òṣèlú PDP ṣe mọ́, òun ti kó gbogbo ẹrù òun àti gbogbo nǹkan tó jẹ́ tòun, òun sì ti lọ sínú ẹgbẹ́ òṣèlú APC báyìí láti jọ tòlú yìí kí ìlú yìí kó lè mókè. Bí wọ́n ṣe kọ́ kò jù báwọn lọ, belenja ni wọ́n kọ́. Ìwé ìròyìn The Nation ló di jáde, ẹlẹ́mu kẹyẹ̀wò níbẹ̀.
Nínú ìwé ìròyìn Vanguard, lórí ọ̀rọ̀ àmúpìtàn eléyìí tó kà jáde lẹ́ẹ̀kan òun náà làmúpìtàn mọ̀ tún ti sọ̀rọ̀. Oníṣẹ́ rí lórílẹ̀‐èdè Nàìjíríà tó ń wà yìí gẹ́gẹ́ bí alága àjọ INEC, ó mọ̀ fẹ́ fìtàn balẹ̀. Òun náà mọ̀ ní látàrí wípé àsìkò tòun, òun náà nìtàn kọ́ wípé ẹni tó fìdí rẹmi yóò kí ẹni tó jáwé olúborí wípé congratulations. Nínú ìròyìn Vanguard, ìwé ìròyìn Vanguard, òun náà ní ìròyìn ọ̀hún ló ti jáde o. Ẹni tí ó jẹ́ alága tuntun tuntun fún àjọ INEC lórílẹ̀‐èdè wa Nàìjíríà, Independent National Electoral Commission, INEC, ọ̀jọ̀gbọ́n Joash Àmúpìtàn SAN, òun náà lọ́mọ̀ ti sọ̀rọ̀ jáde lánàá, tó sì ń jẹ́ ó di mímọ̀ wípé látàrí bóun ti fẹ́ bẹ̀rẹ̀ báyìí gẹ́gẹ́ bí alága fún àjọ INEC, ó ní òun pìyàmọ́ ètò kalẹ̀ lórí ìtàn tó mú ó fi lélẹ̀ wípé lásìkò tòun, òun náà làwọn tó bá fìdí rẹmi, òun ni wọ́n mọ̀ sọ wípé ẹ kú oríire o sí ẹni tó bá jáwé olúborí. Ǹjẹ́ yìí máa wípé ẹ kú ìrọ́jú for the loser, congratulations for the winner. Òun náà ni ọmọ jẹ́ o. Lẹ́yìn èyí, òun náà ni àmúpìtàn lọ sọ̀rọ̀ yìí nígbà tí ó fojú ba Ilé Ìgbìmọ̀ Aṣòfin níbi tí wọ́n ti fi ọ̀rọ̀ pò ó lọ́fun pọ̀ wípé dákun o, a gbúdọ̀ mọ̀ kí ló nílàkà ìyẹn fún àjọ INEC, nítorí pé àjọ INEC tó ń wò yìí, àjọ tó kẹnu tó sì fẹ̀ dáadáa ni o. Ó sì wà lára àwọn àjọ eléyìí tó máa ń sọ ọ̀rọ̀ bórílẹ̀-èdè Nàìjíríà bí ó ti rí. Lẹ́yìn èyí, òun náà làmúpìtàn ló sọ̀rọ̀ tó ní ìtàpọ̀nlẹ̀ tó mú ó fi lọ́lẹ̀ wò, nítorí pé òun fẹ́ ṣe àjọṣepọ̀ pẹ̀lú àwọn àjọ eléyìí tí wọ́n fi ó kọ́lẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà, ìyẹn àjọ National Identity Management Commission, NIMC, nítorí pé òun fẹ́ mọ iye àwọn tó wà lórílẹ̀‐èdè Nàìjíríà, àwọn náà ti fi ó kọ́lẹ̀, àwọn wo ni wọ́n sì dìbò. Ó ní gbogbo eléyìí, òun náà lòun ti pe amọ̀kalẹ̀ lẹ́yìn ìfọ̀rọ̀wérọ̀ eléyìí tí wọ́n fi pò ó lọ́fùpọ̀ ní ilé ìgbìmọ̀ aṣòfin orílẹ̀-èdè wa Nàìjíríà. Níbẹ̀, òun náà ni ẹni tí ó jẹ́ ààrẹ ilé ìgbìmọ̀ aṣòfin ọ̀hún, Godswill Akpabio, òun ló ti sọ̀rọ̀ wípé ẹni tí ó bá sọ pé òun fọwọ́ sí yíyàn tí ẹ yàn án, kó sọ pé yéè. Ẹni tó bá sọ pé yéè kẹ lúlù kọ́ o, ẹni pẹ̀lẹ́ lákọ̀ọ́ lágbo, ó ní ẹ sọ pé yéè, wọ́n ní àyà wọ́n ní
Dúró ní, ṣé yéè ni wọ́n mọ̀ wí àbí yes?
Aye, aye náà wọ́n sọ, kì í ṣe yes. Wọ́n náà délé ìgbìmọ̀ aṣòfin.
Ìǹdẹ́bẹ̀rẹ̀ o, àì parọ́, ìǹdẹ́bẹ̀rẹ̀.
So aye náà ẹni tẹ́ bá sọ pé ká fọwọ́ bù, ká buwọ́ lù, ẹ sọ pé aye, yéè yẹn bọ́ sí mi lẹ́nu ni aye. Ẹni tẹ́ bá yìí sọ pé ẹ fọwọ́ sí, ẹ sọ pé nay, wọ́n ní nay yẹn kéèkéé ni, ṣùgbọ́n aye òun náà ni wọ́n ní I have it. Wọ́n sì fi igi lọ́lẹ́nu yìí ní pé àmúpìtàn òun náà ni yóò jẹ́ alága fún àjọ INEC. Nígbà ọ̀rọ̀ wá jáde látẹnu àmúpìtàn, ó ló ń mọ̀dúpẹ́ ìgbàgbọ́ tí ìjọba orílẹ̀-èdè Nàìjíríà tí wọ́n ní nínú tòun o. Ó lóun àti àwa ṣetán báyìí, àwọn ètò eléyìí tẹ̀ tí ìrírí nínú ìjọba INEC àbí àjọ INEC, òun náà lòun ó gbé wọ̀ báyìí, torí ìtàn pọ̀ láti inú òun àmúpìtàn torílẹ̀-èdè Nàìjíríà tí wọ́n rí. Ìwé ìròyìn Vanguard òun náà lọ́kọ̀ ìròyìn ọ̀hún.
Ọmọ yìí pé orúkọ ọmọ ní ìjánu ọmọ.
Àbínà.
Àmúpìtàn.
Ó sì fẹ́ẹ́ fìtàn lọ́lẹ̀.
ó sì fẹ́ fi yóò pa ìtàn rere.
Àmín.
Tó nínú ìwé ìròyìn Daily Times ni mo rí ìròyìn títí ọwọ́ mi yìí. Ẹgbẹ́ òṣèlú PDP ní orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n ti jáwé lọ́ọ́ jókòó jẹ́ Fún àwọn alága kan o nínú ẹgbẹ́ òṣèlú náà. Méjì ni àwọn alága ọ̀hún níye o. Ẹ̀sùn tí wọ́n fi kàn wọ́n ni wípé wọ́n ń ṣe ojú méjì bí ọ̀bẹ, ṣe bí ojú kan ni àdá fi roko àrójẹ. Wọ́n fi ẹ̀sùn kan àwọn alága yìí wípé wọ́n ń ṣe ojú méjì, bẹ́ẹ̀ ni wọ́n jẹ́ kò ṣeku kò ṣẹyẹ bí àdán gẹ́gẹ́ bí ẹgbẹ́ òṣèlú PDP. Gẹ́gẹ́ bí wọ́n ṣe wí, ìpàdé kan ló wáyé lánàá òde yìí ní ìlú Àbújá, ní olú ilé ẹgbẹ́ àwọn ẹgbẹ́ òṣèlú PDP. Níbẹ̀ ni wọ́n ti fi ẹ̀sùn kàn wọ́n. Níbi ìpàdé náà ní ẹnìkan tí wọ́n pe orúkọ rẹ̀ ní Edward PC Maza, òun ni ó ṣe akẹ́tọ̀ ìpàdé ọ̀hún, tó sì bẹ̀rẹ̀ sí ní nà kàlébù sí àwọn ènìyàn méjèèjì tí wọ́n fi ẹ̀sùn kàn. Ẹni àkọ́kọ́ tí wọ́n fi ẹ̀sùn kàn, òun ni wọ́n pe orúkọ rẹ̀ ní Austin Iwanchukwu. Pẹ̀lú Iwanchukwu yìí, òun ló jẹ́ alága ẹgbẹ́ òṣèlú PDP ẹ̀ka títí ìpínlẹ̀ Imo. Ẹnì kejì, òun ni Ahmad Abraham Anan, ẹni òun náà ló jẹ́ alága fún ẹgbẹ́ òṣèlú PDP ní ìpínlẹ̀ Abia. Wọ́n wá fi ẹ̀sùn kàn wọ́n wípé ẹ̀yin eléyìí, ojú yín ò gbébì kan, ṣebí ojú kan làdáni tí fi roko àròjẹ. Tẹ́ ẹ̀ bá gbàgbé, ẹgbẹ́ òṣèlú PDP ni wọ́n ti pìyàmọ́ ìpàdé àpapọ̀ àpérò wọn sí inú oṣù kọkànlá, ọjọ́ 15 sí ọjọ́ 16. Ṣùgbọ́n ìwádìí àti ká máa tẹ àtùpà bẹ́ńtú, ká máa fi wora ẹni wò, òun ló ń lọ nínú ẹgbẹ́ òṣèlú PDP báyìí láti mọ àwọn ènìyàn tó ní lọ́kàn láti dúró tipátipá bíi kaṣí ọrùn sínú ẹgbẹ́ òṣèlú náà, àti láti mọ àwọn kàńdá tó jẹ́ pé ojú wọn ò gbé ibì kan nínú ẹgbẹ́ òṣèlú náà. Nínú ẹ̀sùn tí wọ́n fi kàn wọ́n ni wípé àwọn ènìyàn méjèèjì tí mo ti ka orúkọ wọn sókè yìí ni wọ́n ti rọra ń yẹ inú ẹgbẹ́ òṣèlú APC, wọ́n ń yẹ̀ ẹ́ wò, wọ́n tún padà, wọ́n tún yẹ̀ ẹ́ wò. Wọ́n ní àà, ibi ẹ bá fẹ́ kọjú sí, ẹ kọjú síbẹ̀. Ṣebí ajá kì í rorò kó sọ ojúde méjì, tó bá ta bá ti kọjú síbì kan, a ó kẹ̀yìn síbì kan ní. Ìwé ìròyìn Daily Times ló ti ìròyìn náà jáde, ẹ lè mú kẹ́ yẹ̀ wò níbẹ̀.
Ìwé ìròyìn Daily Time, nígbà tí akéré, àwọn ọgbọ́n tí wọ́n sọ pé Daily Time, ìwé Daily mo rò wọ́n máa ń sọ. Daily àṣẹ Daily ni.
Daily ni o.
Ó pẹ́ ká tó mọ̀ pé Daily ni. Daily Time la máa ń gbọ́ lẹ́nu àwọn bàbá wọn. Àwọn bàbá náà sì wà lọ́nà gan. Wọ́n máa ní Daily Time, Daily Time.
Kìí ṣe ìṣìnà, wọn ò mọ̀ jù bẹ́ẹ̀ lọ ni.
Àwọn ò mọ̀ ni.
Wọn ò mọ̀ jù bẹ́ẹ̀ lọ ni.
Wọ́n àyà tó súnmọ́ èbó Yorùbá sì ní tí wọ́n bá ti gbọ́ èbó kan báyìí, wọ́n wà wá Yorùbá tó súnmọ́.
Ọgbọ́n ọjẹ́ jẹ́ kí n sọ fún ọ lánàá, bàbá tá a gbé wá sórí ètò Ọdẹ́ńpẹ̀tù, tó bá gbọ́ àwọn èbó kàbìtìkàbìtì Ọlọ́ngbọ́.
lẹ́nu bàbá. Wọ́n máa ń ṣèbò sáwọn ẹranko.
Ẹ̀rín pamípamí.
Bàbá bàbá wọ́n ti ẹ̀ mọ̀ fẹ́ràn kàwé ni.
Mo ní bàbá, ìwé 12 lẹ kà ní àbí ìwé 8?
Irọ́, 30 ni.
Bàbá ní ìwé 6 péré ni mo kà.
Èbó sì pọ̀.
Èbó yìí pọ̀ o.
Bóyá gbogbo bàbá bàbá ti pọ̀. Àwọn ọdẹ ẹ̀ náà mọ̀mọ́ fojú di wọn. Ẹ wo, ẹ lè mú eléyìí kó tó di pé a lọ sí ojúde ọjà. Ìwé ìròyìn Vanguard, òun náà ni ìròyìn eléyìí ló ti jáde o. Níbẹ̀ ni àwọn ẹgbẹ́ kan, òun náà ni ẹ ti ń sọ̀rọ̀ tí wọ́n sì ń jí ó di mímọ̀ wípé ẹ wò ó, Àtíkù ó yẹ kó ronú lẹ́ẹ̀mejì kó tó di pé yóò máa béèrè fún ìtúsílẹ̀ Nnamdi Kanu. Àwọn àjọ kan lẹ́yìn tí wọ́n pera wọn ní Democracy Watch Initiative, DWI, òun náà ni ẹ̀mọ̀ ti sọ̀rọ̀ jáde tí wọ́n ti ń jẹ́ ó di mímọ̀ wípé ẹni tí ó ti fi ìgbà kan jẹ́ igbákejì ààrẹ lórílẹ̀‐èdè wa Nàìjíríà, ó yẹ kó rò ó délẹ̀délẹ̀ kó tó di pé yóò máa béèrè fún ìtúsílẹ̀ ẹni tí ó jẹ́ aṣáájú fún àjọ Indigenous People of Biafra, IPOB, Nnamdi Kanu. Wọ́n ní gbogbo ọ̀rọ̀ tí Àtíkù sọ yìí gẹ́gẹ́ bí aṣáájú nígbà kan rí lórílẹ̀‐èdè wa Nàìjíríà, ó yẹ kó mọ ọ̀tún yàtọ̀ sósì. Ó yẹ kó mọ̀ wípé ètò ìdájọ́ ó yẹ kó wá ìdí ọ̀rọ̀ débi tí ó lápẹ̀rẹ̀ o, kó tó di pé yóò sọ pé ẹ tú sílẹ̀, ẹjọ́ máa lọ. Àwọn ẹgbẹ́ ọ̀hún, òun náà ni ẹ ń pè Àtíkù tí wọ́n sì ní bàbá, ó yẹ kẹ́ ẹ mọ̀ wípé ètò ìdájọ́ ó lójú bí èèyàn ṣe lè ronú rẹ̀ dáadáa kó tó di pé èèyàn sọ wípé ẹni yìí jẹ̀bi o, ẹni yìí kò jẹ̀bi. Lẹ́yìn èyí, òun náà ni kó wá ń rọ Àtíkù wípé kó tún èrò rẹ̀ pa ò lórí ọ̀rọ̀ eléyìí tó náà tó ṣe àtìlẹ́yìn rẹ̀ fún àwọn tí wọ́n sọ pé wọ́n ó ṣe ìwọ́de látàrí ìtúsílẹ̀ ìyẹn fún Nnamdi Kanu. Ẹni tí ó jẹ́ adarí fún àwọn àjọ DWI yìí, Dókítà Túnjí Bámidélé òun náà lọ sọ̀rọ̀ tó sì ń jẹ́ ó di mímọ̀ wípé lóòótọ́ Àtíkù ó lè fẹ́ dáadáa, ṣùgbọ́n yẹ ká má yọ ti ọ̀rọ̀ tòfin, ká má yọ kúrò ńbẹ̀ o, nítorí pé ẹ̀sùn eléyìí tí wọ́n fi kan Nnamdi Kanu, ẹ̀sùn eléyìí tó mọ̀ lé mọ̀ ní kódà ẹ̀sùn ọ̀daràn, ẹ̀sùn fẹ́ dìtẹ̀ gbàjọba, gbogbo ẹ̀ olówà lọ́rùn rẹ̀. Tá a bá wá rẹ́ nìkan tí wọ́n ń pè fún ìtúsílẹ̀ rẹ̀, ǹjẹ́ ẹ mọ̀ pé wọ́n sọ pé wọ́n jọ mọ̀ ọ́n nínú ọ̀rọ̀ yìí náà ni o. Àwa ń rọ Àtíkù wípé kó ṣèràró náà o látàrí ìbéèrè eléyìí tó ń béèrè fún ìtúsílẹ̀ Nnamdi Kanu. Bí ó ṣe ẹ̀jáde ojúde ọjà, tá a bá padà dé, àdìmúnà ròyìn Ọ̀tẹ̀ wájú, ẹ kú kalẹ̀.
Ó ń tẹ̀síwájú.
Ṣé kò sí ìpolówó kankan ní ọ̀dọ̀ wa?
Èmi ní ẹyọ kan ní tí màá ká.
Ẹ̀jẹ̀ mi lọ́wọ́ kàgbà yẹ́pẹ́ ilẹ̀ máa mú ròyìn.
Èmi ní ń kàròyìn lẹ́yìn yín o, èmi ní ń kàròyìn báyìí o.
Èyí náà mo sọ pé tèmi bá ti kà tán, ẹ̀yọ́ òkè àyín lẹ kọ́kọ́ kà.
Ṣé kò sí nǹkan tí wọ́n play ń bẹ̀ ni?
Ní ìmọ̀.
Ṣí náà.
Ẹ̀ka tọ̀dọ̀ yín.
Ok, ọ̀ya. Ẹ tẹ́tí sí ìkéde pàtàkì yìí. Iléeṣẹ́ Ralac Ventures wọ́n ní ká ṣe yín pẹ̀lẹ́, ká sì kí yín wípé ẹ kú afẹ́rẹ́ yìí o. Afẹ́rẹ́ yìí kò ní gbòdì lára ẹnikẹ́ni o, pẹ̀lú àdúrà wípé òkè òkè ní gbogbo wa máa lọ o. Àìsàn tó gbóògùn àti èyí tí ò gbóògùn kò ní ṣe yín, bẹ́ẹ̀ ni kò ní ṣe ẹni tí ó kàn tí ó kàn yín. Àmì àṣẹ ń tèdùmàrè. Iléeṣẹ́ Ralac Ventures wọ́n tún ní ká rán yín létí, gbogbo ẹ̀yin ènìyàn wa ní ìlú Ìṣẹ́yìn àti agbègbè rẹ̀. Wọ́n ní àwọn ti wà ní ìlú Ìṣẹ́yìn báyìí ní olú iléeṣẹ́ àwọn tó wà ní ìyànà Ojú Bàbá ní Òkè Ayọ̀. Fún gbogbo ẹ̀yin ènìyàn tẹ́ ẹ fẹ́ ṣe àmúlò máṣíìnì tuntun ìgbàlódé tí iléeṣẹ́ yìí ṣẹ̀ṣẹ̀ gbé wọlé, máṣíìnì yìí ló ń ṣàyẹ̀wò bóyá kíka ṣan apá kó máa roni, tàbí kíka ṣan ẹsẹ̀ ká má rí lò bó ṣe tó àti bó ṣe yẹ, tàbí àwọn àyè kan nínú àgọ́ ara àrí lò bí ó ṣe tọ́ àti bó ṣe yẹ. Wọ́n ní ẹ má wọ̀ tún, ẹ má wò sí, ẹ má ṣe méjì lọ́rọ̀. Iléeṣẹ́ Ralac Ventures wọ́n ti ṣe àgbéjáde máṣíìnì tuntun ìgbàlódé èyí tí yóò sọ fún ìdí kókò níbi tí kùdìẹ̀kudiẹ yìí tó farapamọ́ sí, tí yóò sì tọ́ka wọn sí àwọn oògùn tó ń jáde níléeṣẹ́ wọn tí ẹ ó ṣe àmúlò rẹ̀. Láti aago 8 òwúrọ̀ òní ọjọ́ Ẹtì ní ilẹ̀kùn iléeṣẹ́ Ralac Ventures ló ti ṣí kalẹ̀ gbayawo. Iléeṣẹ́ wọn ó wà ní ìlú Ìṣẹ́yìn ní ìyànà Ojú Bàbá ní Òkè Ayọ̀. Ẹ̀rọ ìbáraẹnisọ̀rọ̀ yìí ló já sí olú iléeṣẹ́ wọn: 09027249106, 09027249106. Òní ọjọ́ Ẹtì àti ọjọ́ Àbámẹ́ta tó fi mọ́ ọjọ́ Sunday ni wọ́n fi wà ní ìlú Ìṣẹ́yìn. Lọ́jọ́ Ajé, ọjọ́ Monday, wọ́n tún padà sí ìlú Òkè o. Iléeṣẹ́ Ralac Ventures ló wí pé pírí la ó máa ta o.
Ẹ tẹ́tí sí ìkéde pàtàkì yìí. Àwa ìyàwó bàbá Sàlámì Ọlọ́run wà ní agboolé Baálẹ̀ Mọ́yà, à ń kí gbogbo ẹbí, ará, ojúlùmọ̀, gbogbo àwọn ọmọ pátápátá àti gbogbo ènìyàn Afẹ́nifẹ́re léyìí tí wọ́n wá síbi ìjáde opó ìyàwó bàbá Sàlámì Ọlọ́run wà eléyìí tí wọ́n jáde opó láìpẹ́ yìí. Wọ́n kí gbogbo àwọn ará Ìgànná eléyìí tí wọ́n wá, ará Adó Àwáyè, ará Ìwéré Ilé, ará Ayétòrò Òkè àti ilẹ̀ Bàrùbá. Wọ́n wá ń ṣe ládùúrà wípé gbogbo wa pátápátá òun náà lágbẹ̀yìn arúgbó wa o, àmín. Olùkéde, àwa ìyàwó bàbá Sàlámì Ọlọ́run wà ní agboolé Baálẹ̀ Máyà, òun náà ló ń kéde.
Ẹ káàbọ̀ padà láti ojú ọjà. Ẹ̀yin náà lè gbé ìkéde àti ìpolówó ọjà yín wá ká bá yín ṣe é. Ẹ̀yà bá yín fọn rere nǹkan tẹ̀ ń tà. Tó bá ti jẹ́ òtítọ́, ẹ mọ̀ wípé àwọn ènìyàn wọn ò bá yín rajà ọ̀hún. Tí wọ́n bá ti bá òtítọ́ lọ́wọ́ yín, ẹ̀yin náà ẹ máa gbé bọ̀ wá sí ìkànnì wa níbi ká bá yín ṣe é. Ká sun sápá wájú lórí ọ̀kan ọ̀jọ̀kan àwọn ìròyìn tí à mú wá ṣe tí ìgbọ́ yín. Peter Obi ó ti wọ́ Dèjì Adéyanjú lọ sí ilé ẹjọ́ báyìí o lórí ẹ̀sùn ìbanilórúkọjẹ́ àti sísọ kùnbákùngbé ọ̀rọ̀ sí ni. Peter Obi ó sì ń béèrè fún bílíọ̀nù 1 ó tún lé ọwọ́ 5 náírà, ₦1.5 billion lówó tí Peter Obi ń béèrè fún. Ìwé ìròyìn Daily Times ló ti ìròyìn náà jáde.
Peter Obi tó jẹ́ olùdíje sípò ààrẹ nínú ẹgbẹ́ òṣèlú Labour lọ́dún 2023 ni ó ti wọ́ ẹnìkan tó jẹ́ olóṣèlú tí wọ́n pe orúkọ rẹ̀ ní Dèjì Adéyanjú. Ó wọ́ lọ sí ilé ẹjọ́ báyìí lórí ẹ̀sùn tí Dèjì Adéyanjú tó fi ètè ẹ̀gàn pé Peter Obi, tó sì ṣàlàyé pé Peter Obi ó jẹ́ ẹni tí ojú rẹ̀ ò gbébì kan, tó sì tún jẹ́ ẹni tó ní bayobayo lọ́wọ́ nínú ọ̀rọ̀ ẹ̀sìn, àti wípé ó tún kó owó ìlú mì bíi kàlùkàlù, tó sì tún jẹ́ wípé ojú Peter Obi kò gbébì kan nínú ẹgbẹ́ òṣèlú. Oríṣiríṣi àwọn ìfètè ẹ̀gàn péni àti sísọ̀rọ̀ síni lọ́nà tí kò bá òfin mu, òun ni Adéyanjú ni ó fi ń ṣàkà àpèjúwe Peter Obi gẹ́gẹ́ bí ìwé ìròyìn Daily Times bó ṣe kọ. Fún ìdí èyí ni Peter Obi bá sọ yìí pé áá, èwo ló ṣubú tẹ̀mí yìí, ilé ẹjọ́ ní Peter Obi ló bá gba iwájú ilé ẹjọ́ lọ ní ilé ẹjọ́ kan gíga tó kalẹ̀ sí ìpínlẹ̀ Anambra ní ìlú Onitsha. Níwájú ilé ẹjọ́ yìí ní Peter Obi ló ti ṣàlàyé ní pẹ̀lẹ́kùtù wípé olúwa mi, Dèjì Adéyanjú ó máa ń fètè ẹ̀gàn pè mí, ó sì ń sọ oríṣiríṣi nǹkan tí wọn ò jẹ́, ó ń kùn mí lọ́dà tí kì í ṣe tèmi. Fún ìdí èyí, àkọ́kọ́, yóò san owó ìtanràn gẹ́gẹ́ bí bó ṣe bà mí lórúkọ jẹ́. Owó náà ní ₦1.5 billion gẹ́gẹ́ bó ṣe wí. Ó sì tún sọ yìí pé o gbogbo ọ̀rọ̀ tí kò dára tí Dèjì Adéyanjú tó kọ nípa mi, kì í ṣèmi Abẹ́rẹ́kẹ́rẹ́ Adégbìtẹ́ o, tó kọ nípa Peter Obi, òun ni yóò parẹ́ kúrò lórí òpó ayélujára láti jẹ́ kí inú mi yọ, kí inú mi rọ̀. Bí bẹ́ẹ̀ kọ́, kí ló sọ? Ẹ mú ìwé ìròyìn Daily Times tó jáde kẹ́ẹ̀mú kẹ̀yẹ́ wò níbẹ̀.
Nínú ìwé ìròyìn The Nation náà ni ìròyìn eléyìí ló wà. Níbẹ̀ ni ẹni tí ó jẹ́ mínísítà fún ètò ìdájọ́ ló ti jó di mímọ̀, ìyẹn mínísítà fún ètò ìdájọ́ Lateef Fagbemi SAN, òun náà ló ti sọ̀rọ̀ léde o, tó ní ìdí rẹ̀ rèé o, eléyìí tí àfi tí fi àwọn tí ìjọba sọ pé àwọn bu ojú àánú wò, ìdí tá a fi tí fi wọ́n lẹ̀ òun náà rèé. Ẹni tí ó jẹ́ Attorney General of the Federation àti mínísítà fún ètò ìdájọ́ orílẹ̀-èdè wa Nàìjíríà, Lateef Fagbemi, òun náà ló mà ti sọ yanya síta wípé àwọn sì ń gbé àwọn ìgbésẹ̀ eléyìí tí ààrẹ orílẹ̀-èdè yìí àti ilé ìjọba ààrẹ tí wọ́n bójú àánú wo àwọn tí wọ́n sọ pé kí wọ́n máa lọ, kí wọ́n má dẹ́sẹ̀ mọ́. Ìdí rẹ̀ eléyìí tí àfi tí ìfi wọ́n lẹ̀, òun náà lè eléyìí ọ̀rọ̀ yìí náà lọ sọ nínú ọ́fíìsì rẹ̀ tó wà nílùú Àbújá. Òun náà ló ń jó di mímọ̀ wípé kò sí ẹnì kankan nínú àwọn tí ààrẹ sọ pé àwọn bu ojú àánú wò lẹ́nu lọ́lọ́ yìí o tán ti gba òmìnira, nítorí pé àwọn ìgbésẹ̀ kan tó wà eléyìí tí àwọn tún ń gbé o. Nínú ọ̀rọ̀ eléyìí tó sọ náà ni pé tí wọ́n bá ti sọ ọ̀rọ̀ wípé àwọn ti bu ojú àánú wo àwọn kan, àwọn ìwádìí kan wà táwọn ó tún ṣe lábẹ́nú, àwọn ìwé kan wà táwọn ó tún tọ́ bọ̀, àwọn agbẹnu kan wà táwọn ó tún yẹ̀wò bí kó tó di pé ọ̀rọ̀ òun yóò padà di àṣẹ o. Wọ́n ní gbogbo ẹ̀ òun náà làwọn sì ti ń gùn lé, tó sì jẹ́ pé ó ti ń dé agbẹnu eléyìí tí wọ́n ti sọ pé àwọn eléyìí náà ní ẹ́ lẹ́tọ̀ọ́ tí wọ́n lè máa lọ. Wọ́n ní lẹ́yìn èyí àwọn ṣe ìpàdé papọ̀ pẹ̀lú ẹni tí ó jẹ́ ọ̀gá àgbà fún ọgbà atúnirọ̀, Controller General of Correctional Center lórílẹ̀‐èdè wa Nàìjíríà, tí àwọn náà sì ti ń yẹ àyẹ̀wò. Wọ́n ní lẹ́yìn èyí tí àwọn bá yẹ àyẹ̀wò tọ̀dọ̀ tiẹ̀ tán wípé ẹ dákun, àwọn tẹ́ ẹ fowókọ̀ wọn ránṣẹ́, bí wọ́n ti rí, bí wọ́n ti rí, bí wọ́n ti rí rèé, ipa wo òní wọ́n tún kó sí àwùjọ orílẹ̀-èdè Nàìjíríà kó tó di pé wọ́n padà buwọ́lù gbà wípé ẹ máa lọ o, ẹ má dẹ́sẹ̀ mọ́. Gbogbo eléyìí òun náà ni àyẹ̀wò ló ń lọ lọ́wọ́ lórí rẹ̀. Ìdí rẹ̀ rèé o tí wọn ò fi tí ì jáde ní ọgbà àtúnirọ eléyìí tí wọ́n wà. Mínísítà fún ètò ìdájọ́ Lateef Fagbemi òun náà ló sọ̀rọ̀ òun léde ìwé ìròyìn The Nation, òun náà ló sì kọ.
Nínú ìwé ìròyìn Punch ni mo rí ìròyìn títí ọwọ́ mi yìí. Àgbáríjọpọ̀ àwọn akẹ́kọ̀ọ́ ilé wa ni wọ́n ti fohùn léde wípé àwọn ò lọ́wọ́ nínú ìfẹ̀hónúhàn tó fẹ́ wáyé ní ogúnjọ́ oṣù yìí láti yọ Nnamdi Kanu kúrò ní ọgbà àwọn DSS tó wà láti ọjọ́ ìwá. Àgbáríjọpọ̀ àwọn akẹ́kọ̀ọ́ ní orílẹ̀-èdè yìí ni wọ́n ti fohùn léde wípé àwọn ti ta kété sí ìgbáradì tí wọ́n ń peyamọ́ rẹ̀ láti wáyé, èyí tí Ọmọyẹlé Sowore tó fẹ́ ṣe àgbékalẹ̀ rẹ̀ láti ṣe àtìlẹ́yìn fún ìtúsílẹ̀ olórí ikọ̀ IPOB Nnamdi Kanu tó wà ní àhámọ́ láti ọjọ́ ìwá. Nígbà tí ààrẹ àwọn akẹ́kọ̀ọ́ ilẹ̀ wa tó ń sọ̀rọ̀ yẹn, Olúṣọlá Ọládọjà, Tí ó ń bá àwọn oníwèé ìròyìn sọ̀rọ̀ ní ìlú Ìbàdàn níbi ìpàdé àwọn oníròyìn tó wáyé ní ilé ẹ̀kọ́ gíga àpapọ̀ tó wà ní Ẹlẹ́yẹlé ní ìlú Ìbàdàn, ó ṣe ní àlàyé wípé àwọn akẹ́kọ̀ọ́ kò lọ́wọ́ nínú ìfẹ̀hónúhàn tó fẹ́ wáyé ọ̀hún, èyí tí wọ́n ti peyamọ́ rẹ̀ sí ogúnjọ́ oṣù kẹwàá ọdún yìí. Ọ̀làdọ̀jà ó ṣe ní àlàyé pé ìfẹ̀hónúhàn náà òun ni láti yọ Nnamdi Kanu kúrò nínú ọgbà àhámọ́ ní àkàtà àwọn àjọ DSS tó ti wà láti ọjọ́ yìí wá. Ó wá ṣàpèjúwe ìgbésẹ̀ náà wípé ó ní ọwọ́ kan òṣèlú nínú, èyí tí kò ní nǹkan kan ṣe tí kò sì kan àwọn akẹ́kọ̀ọ́ lábẹ́ bó ṣe lè wù kó mọ. Ọ̀làdọ̀jà ó wá ké sí àwọn òbí àti alágbàtọ́ láti bá àwọn ọmọ wọn níwọ̀ o, kí wọ́n sì kìlọ̀ fún wọn, kí wọ́n fi ewé ẹ̀mọ́ kí wọ́n fi mọ́ àwọn ọmọ wọn létí wípé kí wọ́n má ṣe lọ́wọ́ nínú ìfẹ̀hónúhàn náà. Àwọn ẹgbẹ́ akẹ́kọ̀ọ́ yìí ni wọ́n tún sọ wípé àwọn yóò máa ṣe ìgbìyànjú, bẹ́ẹ̀ ni àwọn ní ìfarajìn fún àwọn ọmọ ẹgbẹ́ àwọn tí wọ́n jẹ́ ojúlówó akẹ́kọ̀ọ́. Ṣùgbọ́n ẹ̀yin òbí, ẹ kìlọ̀ fún àwọn ọmọ yín kí wọ́n má ṣe lọ́wọ́ nínú ìfẹ̀hónúhàn kankan. Ìwé ìròyìn Punch ló punch ẹ̀, ẹlẹ́mukẹ́ yẹ̀wò níbẹ̀.
Nínú ìwé ìròyìn The Nation náà ni mo sì wà. Níbẹ̀ ni gómìnà Bàgó ló ti ń jẹ́ ó di mímọ̀ o wípé ẹ wo àwọn igbó orílẹ̀-èdè Nàìjíríà, ẹ dákun, ẹ jẹ́ á yí ojú rẹ̀ padà, ká sọ di igbó tó ń jẹ́ ó ti máa jáde, nítorí pé ibẹ̀ òun náà ni àwọn agbésùnmọ̀mí òun ni wọ́n ń fi ara pamọ́ sí. Gómìnà ìpínlẹ̀ Niger òun náà lọ́mọ̀ ti sọ̀rọ̀. Gómìnà Muhammed Umar Bago ló ti sọ̀rọ̀ léde o, tó ní lóòótọ́ o, igbó pọ̀ jáǹtìrẹrẹ lórílẹ̀‐èdè wa Nàìjíríà. Ó ní ṣùgbọ́n torí ipá fi àwọn igbó yìí lẹ̀, òun náà ló sì fà á tó fi jẹ́ pé àwọn agbésùnmọ̀mí wọ́n sọ bẹ̀ di ibùba wọn eléyìí tí wọ́n fara pamọ́ sí. Kẹ́sì àmọ́ wò ó, a lè lo igbó yìí fún ìtẹ̀síwájú àti ìgbélárugẹ oúnjẹ lórílẹ̀‐èdè wa Nàìjíríà. Gómìnà òun náà ló sọ̀rọ̀ yìí níbi ètò kan eléyìí tí àjọ Nigeria Institute of International Affairs, NIIA, eléyìí tí wọ́n gbé kalẹ̀ ní ìlú Èkó lánàá òde yìí, tí wọ́n sì pé wípé bàbá ẹ̀yin náà wá sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ oúnjẹ àgbáyé tọdún 2025. Níbẹ̀ òun náà ni gómìnà ló ti lanu kótó tí ọ̀rọ̀ tó sì jáde lẹ́nu gómìnà látàrí pé ó níṣẹ́ rí àkọ́kọ́ náà, àwọn igbó wa eléyìí tí wọ́n pọ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà yìí, ẹ jẹ́ ká ya wọgbó, ká sì lọ sọ gbogbo gbóhùn, ká sọ ọ́ dilẹ̀. Tá a bá sọ gbó dilẹ̀, ká ti nǹkan bọlẹ̀. Tá a bá ti nǹkan bọlẹ̀, nǹkan jáde láti inú ilẹ̀, yóò sì ṣe àwa tá à ń gbórí ilẹ̀, yóò ṣe wá láǹfààní. Ọ̀rọ̀ eléyìí ló jáde látẹnu gómìnà Bàgó. Ó ní kẹ́ ẹ máa wò ó, tẹ́ ẹ bá rin àwọn ìrìn àjò, kódà bóyá orí ọkọ̀ ojú irin ó lẹ́wà tẹ́ ẹ ti rìnrìn àjò, ẹ rí igbó lọ́tùn-ún, igbó lósì, tó sì jẹ́ pé àwọn igbó ọ̀hún wọn ò wúlò fún nǹkan kan. Ó ní ṣùgbọ́n tí ìjọba tí wọ́n bá bójú wo wípé àwọn igbó yìí ó a sì lè sọ di àwọn ibi tí oúnjẹ tí wọ́n ti máa jáde, tá a máa rí oúnjẹ, tá a máa rí ń búta lórílẹ̀‐èdè Nàìjíríà. Ó nígbà náà látò mọ̀ wípé ìyà tí ń jẹ á lórílẹ̀‐èdè Nàìjíríà yóò jẹ rodò, yóò lọ rèé mú mi o. Ó lórílẹ̀‐èdè Nàìjíríà kìkì igbó ni ó ti tó dáa jù, òun náà ni ká mọ bá a ṣe lo igbó yìí fún àǹfààní ara wa. Eléyìí yóò jẹ́ kí ebi lọ́tún, ebi lósì táwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà eléyìí tí ń pariwo yìí yóò jẹ́ kí kó jẹ rodò, kó sì lè rọ rèé mú mi. Ó nítorí pé ìgbà táwọn agbésùnmọ̀mí tí wọ́n ti rí wípé àwa tá a nígbó àárí nǹkan fi ṣe, òun náà làwọn sì wò pé àwọn lè máa lò ó fún bìbá tàwọn ibùba wọn tí wọ́n fi ń ṣe yìí. Èyí ó rí i pé wọ́n fi ń da àlàáfíà orílẹ̀-èdè Nàìjíríà láàmú ni o. Ìmọ̀ràn tèmi òun náà ni ká sọ̀gbẹ́, ká sọ ọ́ dìgboro, ká sì máa ti nǹkan bọ̀lẹ̀, ká máa gbé oúnjẹ wọ̀lú látinú igbó. Gómìnà Bàgó òun náà ló sọ̀rọ̀ òun. Ìwé ìròyìn The Nation òun náà ló sì kọ́.
Gómìnà tẹ́lẹ̀ rí ní ìpínlẹ̀ Èkìtì ó fohùn òkè sọ̀rọ̀, n ò fẹ́ ó mà ṣàgbà mo bùn ọ́n. Gómìnà Ayọ̀délé Fáyọ̀ṣe ó ní òun ò fẹ́ nǹkan tí ààrẹ Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu tó fẹ́ fún òun, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ àti nǹkan tí Fáyọ̀ṣe tó fi léde o. Nínú ìwé ìròyìn Leadership ní ìròyìn ọ̀hún ló ti jáde wá. Gómìnà nígbà kan àná rí ní ìpínlẹ̀ Èkìtì Ayọ̀délé Fáyọ̀ṣe ló ti ṣàlàyé ní pẹ̀lẹ́kùtù, tó sì bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ wípé èmi àti ààrẹ Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu kò sí fàákájà láàrin wa, àti wípé mo ti wà nínú òṣèlú ó ti tó ọdún 10, tó sì tún ti jù bẹ́ẹ̀ lọ o. Gẹ́gẹ́ bó ṣe wí, gómìnà Tẹ́lẹ̀ rí ní ìpínlẹ̀ Èkìtì, Ayọ̀délé Fáyọ̀ṣe, òun ló ń sọ̀rọ̀ yìí nígbà tó ń kópa níbi ètò ìfọ̀rọ̀wánilẹ́nuwò kan ní iléeṣẹ́ móhùnmáwòrán kan tó gbajúgbajà tí wọ́n pe orúkọ ètò náà ní Politics Today, ìyẹn òṣèlú lónìí. Nígbà tí gómìnà tẹ́lẹ̀ rí náà tó ń sọ̀rọ̀, ó ní èmi eléyìí ni mo jẹ́ ọ̀kan pàtàkì nínú ẹgbẹ́ òṣèlú People Democratic Party, PDP, tó sì tún ṣàlàyé pé èmi eléyìí tẹ̀ ń wò yìí, mo ti sin ìpínlẹ̀ Èkìtì fún odidi sáà méjì ọ̀tọ̀ọ̀tọ̀. Gẹ́gẹ́ bó ṣe wí, ó ní nígbà tí ààrẹ Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu tó ké sí mi, tó lè sọ wípé, "What will we give you?" Wípé kí la lè fún ọ nínú ìṣèjọba tó wà lóde yìí? Mo lè sọ wípé nothing sir. Gẹ́gẹ́ bó ṣe wí, ó ní mo ti pé ẹni ọdún 75, 65 years of age. Ó ní iná ni òun wà báyìí. Ó ní fún ìdí èyí, nǹkan tó wù mí lọ́kàn ni màá máa ṣe, kì í ṣe wípé kí n tún máa sá kíjokíjo, kí n máa sá lókè lọlẹ̀ nínú ẹgbẹ́ òṣèlú. Ó ní mi ò ní lọ́kàn láti darapọ̀ mọ́ ẹgbẹ́ òṣèlú APC. Mo wà nínú ẹgbẹ́ òṣèlú PDP, mo sì jẹ́ ọ̀kan pàtàkì nínú rẹ̀. Kì í ṣe wípé èmi àti ààrẹ Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu à ń jà o. Ààrẹ Tinubu ó jẹ́ ọ̀rẹ́ mi, ó sì tún jẹ́ ẹ̀gbọ́n mi pẹ̀lú. Bó ṣe wí, ó ní fún ìdí èyí, èmi eléyìí mi ò gba ipò kankan nínú ẹgbẹ́ òṣèlú APC, mo wà láyé ara mi. Ìwé ìròyìn Leadership ló lìdí ẹ̀ jáde, ẹ lè mú kẹyẹ̀ wò níbẹ̀.
Nínú ìwé ìròyìn The Nation náà ni ìròyìn eléyìí wà. Níbẹ̀ ni àjọ ASUU òun náà ni wọ́n ti sọ̀rọ̀ wípé sẹ́ẹ̀rí ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà, tí wọ́n bá sọ pé àwọn fẹ́ jókòó bá wa dúnàádúrà, wọ́n ní wọn ní òótọ́ kankan bó ti wulẹ̀ ọmọ. Àwọn àjọ òṣìṣẹ́ ilé ẹ̀kọ́ gíga fásitì lórílẹ̀‐èdè wa Nàìjíríà, the Academic Union Star Union of University, ASUU, àná ní àmọ̀ ti sọ̀rọ̀ tí wọ́n sì ti sọ wípé ẹ wo ìjọba àpapọ̀ orílẹ̀-èdè wa Nàìjíríà, bó ti wulẹ̀ ó mọ, kò sí òótọ́ kankan o nínú ọ̀rọ̀ eléyìí tí wọ́n máa ń sọ pé kájọ jókòó kájọ sọ. Àjọ ọ̀hún òun náà ni ẹjọ́ di mímọ̀ wípé láti ìgbà yìí wá, òun náà níjọba àpapọ̀ ni wọ́n ti pe àwọn lọ́tùn-ún ló sì wípé ó yẹ wá o, ẹ jẹ́ á tún jókòó kájọ sọ̀rọ̀ papọ̀. Aláwọn ó sì tún gbà wípé ó dáa, ẹ jẹ́ á tún jọ sọ̀rọ̀ papọ̀ o. Ṣùgbọ́n tá a kàn mọ̀ náà ni pé nínú ọ̀rọ̀ tí wọ́n máa ń bá wa sọ yìí, irọ́ burúkú burúkú òun náà lọ́ máa ń padà ti ẹ̀yìn rẹ̀ yọ. Ẹni tí ó jẹ́ alága fún àjọ ASUU ní ilé ẹ̀kọ́ fásitì ti ìlú Ìbàdàn, University of Ibadan, UI, dókítà Adéfẹ́mi Àfọlábí, òun náà ló sọ̀rọ̀ wọn o lórí ètò kan eléyìí tí wọ́n pè sí lórí rédíò. Níbẹ̀ náà ló ti sọ̀rọ̀ tó ti ń jó di mímọ̀, tó sì jẹ́ pé ó takọ́sọ́ sí etí ẹni tí ó jẹ́ alábòójútó ìròyìn ní ilé ìwé ìròyìn The Nation. Níbẹ̀ náà wọ́n ti sọ ọ́, wọ́n ní ọ̀rọ̀ ẹni tí ó jẹ́ aṣíwájú fún àwọn àjọ ASUU ní ilé ẹ̀kọ́ gíga fásitì ti ìlú Ìbàdàn tó sọ náà ni pé ẹ wò ó, kò sóòótọ́ kankan nínú ọ̀rọ̀ eléyìí tíjọba tí wọ́n máa ń pè wá ní gbogbo ìgbà pé ká wá sọ, nítorí pé tá a bá ti jọ sọ̀rọ̀ báyìí, tí wọ́n bá ti sọ wípé àwọn ti gbọ́ o, àwọn ti gbà, ìtẹ́kànmọ̀ náà ni pé àwọn ò tún ní rí nǹkan kan. Ó láwọn ti ṣe bẹ́ẹ̀ ní bí oṣù 8 sẹ́yìn, tó sì jẹ́ pé àwọn àti Yàyálẹ̀ Ahmed òun náà ni àwọn jọ sọ̀rọ̀, táwọn sì jọ sọ̀rọ̀ pé báyìí láti ṣe o, báyìí láti ṣe. Ǹjẹ́ yìí mọ̀ pé láti ìgbà náà kò tí ì sí nǹkan kan eléyìí tó tí ì ṣe eléyìí? Ó sì dàbí ìgbà tó jẹ́ pé wọ́n fẹ́ máa mú wa ní ẹni tí ò mọ nǹkan tó kàn wọ́n ní díẹ̀ yìí. Òun náà làwa fi sọ pé àwa náà ò ní gbà lásìkò yìí. Kò sí ọ̀rọ̀ kankan tá a lọ jọ jókòó sọ mọ́ tí ò bá ti sí àdéhùn pé ní tí wọ́n ṣe fún ẹgbẹ́ ASUU, àjọ ASUU, pé tí wọ́n ṣe rèé. Tí ó bá ti sí ìwẹ́ wo, kò sọ̀rọ̀ làkàsọ̀rọ̀ iná lọ̀rọ̀ mú o. Ìwé ìròyìn The Nation òun náà lọ́kọ́.
Nínú ìwé ìròyìn Punch ní ìròyìn eléyìí ló ti jáde wá. Àwọn àjọ tó ń rí sí ètò ìkọ́lé ní orílẹ̀-èdè Nàìjíríà, pàápàá jùlọ ní ìlú Àbújá, ni wọ́n da ilé 11, wọ́n dà wó nígbà tí àwọn tí wọ́n ń kọ́ ilé yìí tí wọ́n kọ́ sí àwọn abẹ́ òpó amúnáwá àti àwọn àyè tí kò tọ́. Wọ́n ti ṣàlàyé fún wọn wípé ẹ dá iṣẹ́ náà dúró, ṣùgbọ́n wọ́n kọtí ọ̀gbọ́n. Àwọn àjọ tó ń rí sí ètò ìkọ́lé àti bí ìlú yóò ṣe dúró déédéé ní ìlú Àbújá ni wọ́n ti kí búdòṣà, wọ́n kì í bọ ilé 11 níye o, tí wọ́n sì da ilé ọ̀hún wó pátápátá ní ìlú Àbújá. Gẹ́gẹ́ bó wọ́n ṣe wí, wọ́n ní àwọn ti ṣáájú fi ìwé léde fún wọn wípé iṣẹ́ tẹ̀ ń ṣe yìí, ẹ dá a dúró.
Àti wípé kò bá ojú mu níbi tí ẹ̀ ń kọ́ ilé yìí sí, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ kan tí adarí àgbà fún àwọn àjọ Department of Development Control, ẹni tí wọ́n pe orúkọ rẹ̀ ní Mata Galadima, òun ló léwájú àwọn ọmọ tí ló léwájú àwọn òṣìṣẹ́ yìí lánàá Ọjọ́bọ̀, tí wọ́n sì sọ fún wọn wípé bẹ́ẹ̀ bá fẹ́ lẹ́rọ̀, ẹ ò fẹ́ lèlè o. Ni wọ́n bá pe àwọn ọkọ̀ tó máa ń kí kinní ọwọ́ tó máa ń kì í bọ ilé òun láti fi da ilé wó. Wọ́n sọ wípé ìjọba ti pàṣẹ fún yín wípé ẹ dá iṣẹ́ yìí dúró, ṣùgbọ́n ẹ ò gbọ́. A tún fi ìwé ilé ẹjọ́, a tún fi ṣọwọ́ sí yín, ẹ ò gbọ́. Fún ìdí èyí, ó kù ká lu ọwọ́ agbára fún yín o. Ni wọ́n bá gbé ìgbésẹ̀ náà. Wọ́n ní nítorí wípé tí àwọn ò bá ṣe eléyìí ló yóò ṣe ìpalára àti àléébù ńlá fún àwọn ènìyàn láàrin ìlú, wípé ó ṣe kókó láti gbé ìgbésẹ̀ yìí. Ìwé ìròyìn Punch ló Punch ìròyìn ọ̀hún jáde, ẹ lè mú kẹ̀yẹ́wò níbẹ̀.
Nínú ìwé ìròyìn The Nation náà ni ìròyìn eléyìí wà. Níbẹ̀ ni ìròyìn ti gbé o wípé Soludo kò tí ì kúrò nínú ẹgbẹ́ òṣèlú APGA. Nínú ẹgbẹ́ òṣèlú APGA náà ló wà tó sì dúró korì, kò sì sọ pé òun ó kú o. Ẹni tí ó jẹ́ agbẹnusọ fún ẹgbẹ́ òṣèlú APGA, òun náà ló sọ̀rọ̀. Ẹgbẹ́ òṣèlú the All Progressives Grand Alliance, APGA, òun náà ni ẹ̀mọ̀ ti da ìròyìn kan nù gẹ́gẹ́ àwọn kan bí ẹ ti ń gbé wípé gómìnà Chukwuma Soludo ó ti ṣetán báyìí láti darapọ̀ mọ́ ẹgbẹ́ òṣèlú All Progressives Congress. Wọ́n ní kò sí ń tọ́jọ́. Ọ̀rọ̀ dánilójú yìí, òun náà ló jáde o látẹnu àwọn tí wọ́n jẹ́ ọmọ ẹgbẹ́ òṣèlú APGA nígbà tí wọ́n ń sọ̀rọ̀ tí wọ́n sì ń gbé káàkiri wípé ẹ wò ó, ṣeé ṣe kí Soludo kó kúrò nínú ẹgbẹ́ òṣèlú APGA kó sì máa lọ nínú ẹgbẹ́ òṣèlú APC. Ẹni tí ó jẹ́ akọ̀wé ìfiléde fún ẹgbẹ́ òṣèlú APGA, òun náà ló sọ̀rọ̀. Maazi Ejimofo Ọ̀para, òun náà ló sọ̀rọ̀ jáde o, tó ní ìròyìn eléyìí tẹ́ ń gbọ́ yìí, ìròyìn tí ò lẹ́sẹ̀ ńlẹ̀ pátápátá ni o, nítorí pé Soludo ó ní ìgbàgbọ́ nínú ẹgbẹ́ òṣèlú APGA, tó sì fi àyè ọ̀rọ̀ dánilójú rẹ̀ léde wípé òun ṣetán o láti tún máa ṣe àtìlẹ́yìn fún ẹgbẹ́ òṣèlú ọ̀hún, nítorí ipò rántí ibi títí ń bọ̀ ní. Tẹ́yìn ọ̀bá gbàgbé, bẹ́ẹ̀ bá rántí, tẹ́ bá gbàgbé, ẹ mọ̀ pé lábẹ́ òṣèlú yìí, òun náà ni Soludo ló ti wọlé gẹ́gẹ́ bí gómìnà, tó sì ń jó di mímọ̀, tó ń sọ̀rọ̀ dánilójú rẹ̀ wípé inú ẹgbẹ́ òṣèlú APGA òun náà lòun sì wà lásìkò yìí o. Ìwé ìròyìn The Nation òun náà ló kọ.
Ayé àgbésúmọ̀ àwọn ará ilé báyìí.
Àwọn ará ilé báyìí, kẹ́yìn náà kẹ́ ẹ bá wa dá sí. Ẹ wá má gbàgbé gbogbo ohun tẹ́ ẹ gbọ́ níkànnì yìí, òun náà ní kẹ́yìn náà kẹ́ ẹ kẹ́lù.
Ìròyìn tá a kà òun ní kẹ́ ẹ dá sí.
07047700064, 070477000. Ẹ lọ, ẹ káàárọ̀ o.
Ẹ káàárọ̀ sá o. Ojúmọ́ ni o.
Mr. Alejolówó, ẹ káàárọ̀ sá.
Ẹ káàárọ̀ o.
Ìkọ́ tí mo fẹ́ dá sí lórí ọ̀rọ̀ Nnamdi Kanu, mo bẹ̀ ọmọ Nàìjíríà pẹ̀lú ààrẹ, ẹ má jẹ́ kí ọ̀rọ̀ Nnamdi Kanu ó dà kàn mí sílẹ̀ láàrin Nàìjíríà. Ìdí ni wípé àwọn tó jẹ́ bí agbésùmọ̀mí ta mọ̀ ní agbésùmọ̀mí lóríṣiríṣi bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, àmọ́ ipa tí ẹ̀ ń kó lórí wọn láti pé bọ́yá ẹ gbé ìgbésẹ̀ pé kí ẹjọ́ sọ̀rọ̀ papọ̀, tá a sì mọ irú àrà tí àwọn eléyìí ń dá láàrin ìlú. Ara wọn ní Nnamdi Kanu bá a dá gbogbo kí ni bá a ṣe. Ẹ dákun, ẹ má jẹ́ ká ṣe nǹkan tí ó dá wàhálà alẹ́ ní Nàìjíríà o. Nàìjíríà ò ní bàjẹ́. Ọ̀rọ̀ ẹlẹ́ẹ̀kejì ni ọ̀rọ̀ Wike tó ń sọ sí Peter Obi wípé Peter Obi ò lè ṣe ààrẹ ní Nàìjíríà. Òun kọ́ ló mọ òní ló mọ o, kò mọ ọ̀la o, kò dẹ̀ sẹ́ni tó mọ ọ̀la. Gbogbo wa lè mọ èyí àmọ́ ọ̀la. Wike fúnra rẹ̀ ẹ̀gẹ́ tó lè mọ̀ pé wọ́n lè dé ibi tó wà ní Nàìjíríà ò ní bàjẹ́.
Àmín, ẹ ṣé o.
07047700064, 07047700064 náà lẹ́yìn náà fi pè tẹ́ fi dá sí o. Hello, ẹ káàárọ̀.
Hello, ẹ kú ojúmọ́ o.
Ẹ káàárọ̀ o.
Ọlọ́run ló ń ṣètò. Orúkọ yín? Àmín o, mọ́mí Matthew.
Ẹ káàbọ̀ mà.
Nípa ti ẹni tí àwọn tí wọ́n dà lẹ́ tí wọ́n tún ṣe ìṣirò lórí wọn, ó yẹ kí wọ́n ṣe bẹ́ẹ̀ tóótọ́. Àmọ́ tó Ọlọ́run gan ló ti fún wọn sá, wọ́n má ṣe ìṣirò lórí wọn pé wọ́n fi wọ́n lẹ́ orí pé sáà kejì bẹ́ẹ̀ ní ẹ̀ lọ. Ọlọ́run sì mọ́jà kọ́mọ́jà rí wàhálà.
Àmín.
Máa rọ̀ gba àwọn tí wọ́n fẹ́ dà lẹ̀ yìí káwọn náà mọ́ fojú olóore wọn kú, wọ́n dákun torí títọ́ Ọlọ́run. Wọ́n wo olóhun tí bàbá yìí ṣe ọlọ́pàá lọ́mọ ọmọ kọjú sí wọn lóore, ó ṣe wọ́n láàánú o. Kìí ṣe bàbá yìí, wọ́n mọ̀ dojú ti bàbá yìí rárá ni.
Ọlọ́run mọ̀ ṣàánú ẹnì kọ̀ọ̀kan wa.
Àmín.
Nípa tàwọn asùtì níyì, ara àwọn ìjọba wa kí wọ́n dákun, kí wọ́n dá wọn lóhùn. Wọ́n bá ń ṣe ohun tí wọ́n fẹ́ fún wọn lásìkò, àwọn ní òní da fẹ́lẹ̀ débi jẹ́ kí wọ́n fi ń da fẹ́lẹ̀ nítorí pé àwọn ọmọ wa nísìnyí yóò sì mọ àfẹ́ẹ̀sì ẹ̀kọ́ tí wọn. Ara àwọn ìjọba wa nítorí tọlọ́run àbẹ̀ wọn ni kí wọ́n dákun, kí wọ́n dá wọn lóhùn. Ẹ kú ètò.
Ẹ ṣé o.
Ọpọlọ yóò ní dàrú.
Àmín o.
Ó ní Matthew láti fàṣírí kájà.
Ẹ ṣé o, ìyá Matthew.
Ẹ ṣé o. 070477064, 070477064 náà lójú òpó tí ẹ fi pè tẹ́yìn náà tẹ́ fi dá sí o. 070477064, 070477064, 0704.
Hello.
Ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀ sá o.
Ẹ ti ń pè.
Orúkọ mi ní Saheed Rédíónìkì láti Ṣakí.
Ẹ káàárọ̀ sá.
Nípa ọ̀rọ̀ ASUU, arọ àwọn ọ̀dọ́ ta kọ́ máa jẹ́ pọ́tọ́ mítàǹpé ni wọ́n máa fún kọ́ bá ti jọ ṣèpàdé, ó yẹ kí wọ́n máa mú sẹ́ni. Ẹ rí i pé láti jọ́ tá a ti gbọ́dọ̀ yẹn àti ìgbọ́ pàwọn tí ń darí wa pé owó tí àwọn ń yà pé wọ́n da tẹ́lẹ̀. Báwọn náà ṣe ń rí ẹ̀tọ́ wọn gbà tán ti ya tó sọ yẹn bẹ́ẹ̀ ló yẹ kó sọ̀rọ̀ àwọn ASUU. Kò wá sí ìfẹ́ tí ń ṣèjọba rí tí ọ̀gbọ̀nà ọ̀dọ̀ àwọn olùkọ́ kọjá. Tó á ti ká máa sọ àwọn olùkọ́ báyẹn kọ̀ tẹ́ ajá máa tọ́jú àwọn olùkọ́ kà nípa ọ̀rọ̀ ṣe Fáyọ̀ṣe tó sì sọ tó wáyé pé bẹ́ẹ̀ náà lọ́ba rí lóòótọ́, ó yẹ kó kálukú tó lérí kọ́ ká kọ̀ kẹ́jọ́ ààrẹ ni. Ṣùgbọ́n ká máa pè yẹn pé máa bọ̀ wá, máa bọ̀ wá, kí lọ fẹ́, kí lọ fẹ́ ká fún ẹ. Tí ó sì jẹ́ pé nǹkan yẹ kó sọ ni pé ẹ ṣe Nàìjíríà kó dáa, ẹ tọ́jú àwọn mẹ̀kúnnù, ẹ tọ́jú gbogbo àwọn iṣẹ́ ìṣèjọba lé lórí. Ẹ̀hẹ̀n, nǹkan ẹ kó sọ nìyẹn, kì í ṣe pé kóun náà wáyé bá ọyá mo ti darapọ̀ mọ́ yín. Sọ pé ògbọ́ wa gbọ́ tó sọ o pé wọ́n máa pè ń pẹ̀lú àáfún ẹ ní nǹkan, òun dá dúró lérí ọwọ́ òun ti pẹ́ èyí bó ṣe yẹ kí wọ́n máa rí nìyẹn. Kì í ṣe pé à ń pariwo pé Nàìjíríà ọ̀dà, Nàìjíríà ọ̀dà. Ẹ máa gba àwọn olórí mọ̀rìn kí wọ́n máa ṣe dáadáa. Rí sẹ́yìn tó bá ti pè pé wá darapọ̀ mọ́ wa níbi táwa yìí náà ti da, ẹ jẹ́ kí wọ́n ẹ ṣe dáadáa. God bless Nigeria. Orúkọ mi sáré rédíò ní ìlàdí sọlá ọ̀yẹ́ sọ.
Ẹ ṣé o.
070477064, 07047.
Hello, ẹ káàárọ̀ o.
Ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀ o.
Ẹ ti ń pè o.
Àràmọ́nì ẹ̀yọ̀kùn ló ń sọ̀rọ̀ láti kìí ṣe.
Yes sir, Mr. Rahman, ẹ káàárọ̀.
Ẹ jọ̀ọ́, ẹ kú iṣẹ́. Èmi rọ ìjọba wa lórí ọ̀rọ̀ àwọn ASUU. Ẹ wò gba wọn ti ń bá bọ̀. A bá wò dáadáa nígbà tí Buhari wà ń bẹ̀, wọ́n fẹ́ lọ́dún kan. So wọ́n sì tún padà sọ̀rọ̀ láàrin ara wọn. Wọ́n ní wọ́n bẹ̀rẹ̀, wọ́n padà síbẹ̀. Ohun tí wọ́n ń ṣe fún àwọn olóṣèlú tí wọn ò fi sọ pé àwọn fẹ́ daṣẹ́ lẹ̀, wọ́n tẹ́ àwọn arábí náà lọ́rùn. Wọ́n bá tẹ́ wọn lọ́rùn, kò ní sí pé wọ́n mọ̀ pé àwọn daṣẹ́ lẹ̀ lónìí, àwọn daṣẹ́ lẹ̀ lọ́la. Gbogbo wọn yìí náà sì àwọn ẹlẹ́yìí, àwọn ará àfi ní àwọn náà wọ́n dè wọ́n. Wọ́n dàbọ̀.
Ẹ ṣé o. 070477064, 070477064. Hello, ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀ sá, orúkọ yín o. Ọlọ́run ló ń ṣètò. Kí lẹ pé yìí?
Ah, ojú òpó yẹn ò tọ́, ẹ má bínú.
Ojú òpó yẹn ò já geere.
070477064. Hello.
Hello, ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀ sá o.
Abáríkà Jimá lé ní o.
Yes sir.
Ní àjọpọ̀ rẹ̀.
Àmín.
Ìṣẹ́ rédíò yẹn ní ìpínlẹ̀ o.
Àmín o. Àmín o.
Àtúnyẹ̀ má tó ti sọ àtúnyẹ̀ láti ọ̀kàkà.
Yes sir.
Bí àwọn ìjọba wa kan tó lè mọ pálò ẹ̀kọ́ wa lórílẹ̀‐èdè Nàìjíríà yìí, nígbà tó dípò wọn náà bá dá ọmọ wọn padà lórílẹ̀‐èdè Nàìjíríà tí wọ́n ń kàwé. Because gbogbo àwọn olóṣèlú tẹ́ ń padà sí náà, àwọn náà ni wọ́n kọ́ wọn nílànà òṣèlú yìí. Wọ́n á jẹ́ pé tàwọn olóṣèlú làwọn á mú ní kókó. Àwọn tó á jẹ́ olùkọ́ tó ń gbé yín débẹ̀, tó gbé yín dé àyè yìí, àwọn ilẹ̀ wa ń ṣe báyìí fún. Ìkíni yìí àfẹ́tì àwọn olùkọ́, ó àfẹ́tì àwọn òbí. Ẹni tó yẹ kó lo ọdún 2, ó padà ń lo ọdún 3. Ẹ náà wò á lọ ìjọba àpapọ̀ tí wọ́n wà ń bẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí, kán dákun kán bá gbé ìgbésẹ̀.
Wọ́n bá fọwọ́ nú gbogbo ohun tó bá wà láàrin wọn tó jẹ́ bí ìjà, wọ́n jọ yanjú rẹ̀, kí wọ́n gbọ́ àgbọ́yé láàrin ara wọn. Kí ètò ọkọ̀ wa ní orílẹ̀-èdè Nàìjíríà náà kó lè ní bálò sí wa. Púpọ̀ wọn náà orílẹ̀-èdè yìí kọ́ ni wọ́n kọ́mọdún o. Àwọn ASUU náà, tẹ́ bá wo ọ̀pọ̀lọpọ̀ wọn ní àwọn náà kọ́mọdún lórílẹ̀-èdè yìí. Wọ́n dákun, wọ́n jọ fọwọ́ wẹwọ́, orílẹ̀-èdè yìí ò ní bàjẹ́. Lórí ọ̀rọ̀ Wike, ọ̀rọ̀ òṣèlú náà ló ń sọ. Ẹni tó bá fẹ́ gbọ́ ìtàn báwọn ṣe bí bàbá rẹ̀ àti báwọn ni bàbá rẹ̀ ṣe lògbà, tó bá ti wọnú òṣèlú bí ó ṣe máa gbọ́ nìyẹn. Kọ́lọ́run kó ṣàánú wa lórílẹ̀-èdè yìí ni. Ẹni tó lè ṣe òun bẹ, ṣùgbọ́n Ọlọ́run ló mọ̀. Orílẹ̀-èdè yìí ò ní dàrú, Ọ̀yọ́ State ò ní bàjẹ́.
Àmín o, ẹ ṣé o. 070477064, 070477064. Hello, ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀ o.
Orúkọ yín o.
Láti kò lọ sùúrù. Mo rọ àwọn ìjọba kan gbọ́rọ̀ àwọn ASUU yẹ̀wò dáadáa. Wọ́n jẹ́ pé wọ́n kẹ́ ṣe pàdé lásán, ìlérí tí wọn ò ní múṣẹ, kì í ṣe nǹkan tó dáa o. Wọ́n máa ń rò bóyá torí àwọn ọmọ àwọn òsì ní tòsí, ọmọ àwọn òsì níbẹ̀. Wọ́n rò àwọn àmì kan sọ pé ọmọ àlọ́mọ níbẹ̀ o. Tó mo rọ̀ wọ́n lórí Ọlọ́run káwọn fi àgbéyẹ̀wò rẹ̀ wípé ká ṣe àjọ̀dún àti ká mọ́ mú ṣẹ. Tàbí Sàlámì.
Ọ̀dà, ẹ má bínú,
Ojú òpó òun ò ṣe, a kàn ń fòye gbọ́ yín ni.
Báwa dẹ̀ ṣe ń gbọ́ yín torí báwa lo ẹsẹ̀, àwọn èèyàn lè má gbọ́ yín lé dáadáa.
Bẹ́ẹ̀ ni.
070477064. Hello, ẹ káàárọ̀ o.
Ẹ káàárọ̀ sá o.
Orúkọ yín, pé o. Ẹ bá gbóhùn sókè o.
Ẹ káàárọ̀ bàbá.
Ọlọ́run bá mi lọ́ra ẹ̀mí yín o.
Àmín o, àtẹ̀yìn náà o.
Kékeré ni yín, Ọlọ́run ó jẹ́ ẹ dàgbà.
Àmín.
Gbogbo ẹ̀tọ́ yín pátá ọwọ́ yín rẹ̀ ìgbà.
Àmín, àmín.
Àmín o, àmín, àmín, àmín.
Mo dúpẹ́ lọ́dọ̀ àwọn tó jẹ́ ọ̀gá ilé atúnirọ̀ yẹn àti àwọn ẹlẹ́wọ̀n. Bẹ́ẹ̀ ni wọ́n lẹ́lẹ́ṣẹ̀ kò ní lọ láì jìyà ẹ̀ṣẹ̀. Tí wọ́n bá tara dà wọ́n lẹ̀ bẹ́ẹ̀, wọn ò ní mọ kọ́lọ́hún ṣe fún wọn. Ṣùgbọ́n ìbéèrè wa ìbẹ̀rẹ̀ wọn ni pé kọ́lọ́hún má jẹ́ wọ́n tún débẹ̀ mọ́. Gbogbo wa tí wọ́n wá kù, èyí tí wọ́n máa pè, tí wọ́n pariwo òfin ní débẹ̀ mọ́, à ń bẹ lọ́hùn fún wọn, lọ́hùn má jẹ́ wọ́n débẹ̀ mọ́, mọ́ gbà fún wọn, wọn ò ní ìṣe o. Sàlámù àlékún.
Aleykum salam. Ẹ ṣé o.
070477064, 07047. Hello, ẹ káàárọ̀.
Hello, káàárọ̀.
Yes, orúkọ yín bẹ̀rẹ̀ tí ń pè.
Joseph Abasini ń sọ̀rọ̀ ní ìlú Èlé kọ̀ọ̀kan.
Náà, Mr. Joseph, ẹ káàárọ̀, ẹ kú ọjọ́ mẹ́ta.
Yes, sir.
À ń gbọ́ yín o.
Pé ọ̀rọ̀ Nàìjíríà wa tí à ń sọ yìí, Ọlọ́run kò bá wa ṣe.
Àmín.
Torí àwọn adarí wa yẹn, wọ́n ò mọ̀ pé àwọn lòun ń darí wa. Tó bá jẹ́ pé wọn ò bá mọ̀, kò yẹ kó rí bẹ́ẹ̀. Ẹ wò ó láti àsìkò Jànàrà Murtala Muhammed. Ọ wo bó ṣe àwọn yẹn ń tò ìlú yẹn wá. Àsìkò àwọn èèyàn líṣiríṣiríṣiríṣi tí a mọ̀ wọ́n ti ń tò bọ̀, ó yàtọ̀ fún èyí tó ń tò yìí. Wọn kára máa jì sí kankan. Tí wọ́n ní pé òun sọ òṣèlú 227, 230 something, two kìíní kan, àwọn kan tó ti wà lọ́kàn wọn ni o. Wọ́n ti ń jáde sí gbé omi bóṣù mi, kì í ṣe pé kó Nàìjíríà kó dáa o. Nǹkan tí wọ́n ń jẹ lọ́wọ́n ti ń wá káàkiri. Tó bá jẹ́ bẹ́ẹ̀, kò jẹ́ kó rí bẹ́ẹ̀ o. Ó tó ti yé nìyẹn.
Ẹ ṣé o. Ó dà. Ọlọ́run bá wa tòlú yìí.
Àmín o. 070477064, 07047. Hello, ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀ o. Ẹ dákun, ẹ gbóhùn sókè díẹ̀ o.
Emmanuel láti Gbọ́ra.
Ẹ̀hẹ́n, à ń gbọ́ yín báyìí.
À ń gbọ́ yín.
Jẹ́rí gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ yẹn, tí èèyàn bá kàwé kò kọ́ kò lè di òṣèlú. Ìwé ní kókó lóòótọ́, kí Ọlọ́run kó bá wa rọ àwọn ìjọba wa nínú. Wọ́n lè bá wa ṣe nǹkan tá a fẹ́ o.
070477064, 070477064 náà lójú òkúta ẹ fi pè. Hello. Hello.
Hello, ẹ káàárọ̀ o.
Ọ̀dọ̀ yín ni o.
Kì í ṣe bí o. 070477064 náà lójú òpó tẹ́ fi pè ẹ̀yin náà fi dá sí 070477064. Hello, ẹ káàárọ̀ o.
Hello, Mr. Obio.
Ẹ
Ẹ káàárọ̀ sà o.
Mr. Bẹ́rẹ́kẹ́rẹ́.
Ẹ kú ojúmọ́ o.
Ọlọ́run ìjọba bàjẹ́ fún yín.
Àmín.
Ọlọ́run bá wa tó Nàìjíríà yìí.
Àmín o.
Ọlọ́run ní kí Nàìjíríà bàjẹ́.
Àmín.
Lórí ọ̀rọ̀ àwọn ASUU táwọn yẹn sọ iná bó ṣe rí náà ní kíjọba dẹ́kun kí wọ́n dá wọn lóhùn. Nítorí gbogbo ohun ìjọba náà, ọ̀nà ibẹ̀ náà ni wọ́n gbà kọjá, làwọn náà fi di ẹni tá à ń wárí fún lónìí. Wọ́n ti pàwọn ẹni tó kún bẹ́ẹ̀ náà, ọ̀nà ibẹ̀ làwọn náà fẹ́ gbà kọjá, làwọn náà fi fẹ́ ṣe oríire tiwọn. Wọ́n bá fún wọn lẹ́tọ̀ọ́ wọn, Ọlọ́run níjọba bàjẹ́ o.
Àmín o.
Ẹ ṣé o. 070477064, 070477064. Hello.
Ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀, orúkọ yín bílẹ̀ tí ń pè yín mà.
Ta ó bí abẹ́rẹ́kẹ́rẹ́.
Orúkọ yín?
Ẹ̀ ṣe é gbé o.
Àmín o.
Orúkọ yín sà.
Oyídàmọ́lá. Oyídàmọ́lá ló ń sọ̀rọ̀.
Yes.
Ẹ káàárọ̀ sà.
Ìgbìyànjú yóò ní gbé lórúkọ Olúwa.
Àmín o. Àtẹ̀yìn náà.
Àmín o Jésù.
Ẹ ó ṣe é débi rẹ̀, ẹ ó sì ga jù bẹ́ẹ̀ lọ.
Àmín.
Ọ̀rọ̀ lórí àwọn ASUU yẹn ni mo fẹ́ sọ. Mo kàn fẹ́ rọ ìjọba àpapọ̀ gẹ́gẹ́ bí ẹ̀yà tó ń ṣe ìjọba lọ́wọ́. Èmi rò pé kò bá jẹ́ bí ìtàn fún ìjọba yìí, ìtàn rere pé àwọn ni wọ́n mú relationship tó dáa wá, ó wà stable láàrin ASUU àti federal government, kó lè jẹ́ ìtàn fún wọn pé nígbà tiwọn àárín wọn gúnrégé, kó sì máa lọ bẹ́ẹ̀ títí láéláé. Tó dára ló kọ́ tó
Àmín, ẹ ṣé o.
070477064, 070477064. Hello. Hey. 070477064. Hello.
Hello, ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀, orúkọ yín bẹ̀rẹ̀ tí ń pè.
Ẹ Gbénga ló ń sọ̀rọ̀ láti ìlú Ìsẹ́yìn.
À ń gbọ́ yín sà.
Yà á fi yín wo ẹkú iṣẹ́.
Olúwa ló ń ṣiṣẹ́.
Ẹ nípa àwọn ASUU tí wọ́n ń sọ yẹn. Ẹ tí Ọlọ́run bá ṣe tí wọ́n bá padà gbọ́ra wọn yé. Nǹkan tí mo tún rò ni pé àwọn ASUU gan látìgbà tí yunifásitì wa ti ń jẹ́ yunifásitì, àwa gan ò rí kókó iṣẹ́ wọn. Oríṣiríṣi department ló wà ní yunifásitì. Department of engineering, gbogbo ẹ̀bẹ̀ yẹn. A rí nǹkan tí àwọn professor wa náà ń gbé jáde. Tẹ́ bá lọ abroad káàkiri, gbogbo àwọn ọmọ wọn ní school, a rí àwọn nǹkan tí wọ́n ń gbé ṣe. So gbogbo gbà owó owó owó.
Ẹ má bínú o, gbèsè bíi ti bá wo?
Ẹ nípa pé ókè tíjọba bá dá wọn lóhùn tán.
Pé wọn kọ́ àwọn ọmọ.
Àwọn ọmọ náà tí wọ́n ń jáde náà, a rí kókó pé àwọn tó wà ní department of engineering káwọn náà produce nǹkan jáde, bóyá mọ́tò ni, bóyá machine ni, gbogbo ẹ̀bẹ̀ yẹn. Ó yẹ káwọn náà máa, tíjọba bá ti dá wọn lóhùn tán, mo rò pé ó yẹ kẹ́ understand nǹkan tí mo ń tà sọ.
Mo fẹ́ understand, ẹ wá jẹ́ ká understand, ká má bàa ṣe àwọn èèyàn lọ́nà. Mo fẹ́ bí question kan sà.
Ok.
Nígbà tẹ́ ẹ wà ní school, ṣé wọn ṣiṣẹ́ bó ṣe yẹ kán ṣiṣẹ́ ni?
Wọn Wọn ò kọ́ yín.
àbí báwo? Bó ṣe yẹ kán kọ́ yín.
Ẹ wọ́n kọ́ wa. Ṣé wọ́n gbogbo ohun tí wọ́n bá kọ́ wa, ó yẹ káwọn náà lè practice ẹ̀ ń ta.
Kọ́ọ̀sì wo lẹ ṣe, óbì o? Kọ́ọ̀sì wo lẹ ṣe, bàbá yìí? Kọ́ọ̀sì wo lẹ ṣe ní ilé ẹ̀kọ́?
Practice and statistics.
Ok, so kí wàá ní àwọn kan wá yẹ kí wọ́n jẹ ṣiṣẹ́ báwọn ti ṣe part wọn.
Wọ́n wà ní department of agriculture. Ṣé mọ̀ pé ó yẹ kí wọ́n lè kọ́ wọn to the extent yìí pé ok, tí wọ́n báwọn náà bá parí, ó yẹ kí wọ́n lè lọ establish nǹkan tí wọ́n ti jáde yẹn.
Ṣé ẹ má bínú o, àwa tí à ń sọ̀rọ̀, ṣé ẹ rò bí wọ́n ṣe kọ́ wa làwa ṣe kọ́ la ṣe ń ṣe ń bí ni? Èèyàn á tún rẹ̀ ẹ̀kọ́ ni.
Ọgbọ́n àtinúdá ni gbígbé nǹkan jáde àkọ́kọ́ nìyẹn, ṣe ń gbọ́?
Ẹ jí wọ́n sọ̀rọ̀.
Mo ń gbọ́.
Ọ̀yà, ọ̀yà, à ń gbọ́ yín.
Ní òkè, ẹ wo àwọn polytechnics wa, wọ́n ní àwọn department tó yẹ pé wọ́n máa kọ́ wọn ní practical. Kí ni wọ́n ti gbé jáde láti mo rò pé ó yẹ kẹ́ kọ́kọ́ gbọ́ nǹkan tí mo sọ pé tí wọ́n bá settle wọn tán, tí wọ́n bá padà ń gba owó wọn bó ti yẹ kí wọ́n gba owó, ó yẹ ká máa rí àbájáde iṣẹ́ wọn náà ní àwọn bí àwọn department of.
Lára àwọn ọmọ àbí?
Ẹ bàbá, bàbá, ẹ má jẹ́ á fi àkókò ṣòfò.
Ká má bàa ṣe àwọn lọ́nà.
Ṣe rí gbígbé nǹkan jáde àti kíkọ́ni lẹ́kọ̀ọ́, nǹkan tó yàtọ̀tọ̀ síra wọn ni.
Pátápátá.
Ojúṣe àwọn olùkọ́ bẹ̀rẹ̀ láti ilé ẹ̀kọ́ pàyàmọ́rí, ìyẹn primary school, dé higher institution, dé university, láti kọ́ èèyàn lẹ́kọ̀ọ́ ni. Kì í sì ṣe wípé gbogbo ẹ̀kọ́ tí wọ́n ń kọ́ wa yìí, kì í ṣe ẹ̀kọ́ tí wọ́n ń kọ́ wa yìí la fi lò, ṣùgbọ́n láti jẹ́ kí ká mọ̀ pé eléyìí ọ̀tún, eléyìí òsì.
Bó la ti ṣe léyìí, bó la ti ṣe léyìí.
Ṣùgbọ́n àdámọ́ Ọlọ́run fẹ́ni kọ̀ọ̀kan òun ni gbígbé nǹkan jáde.
Ṣíṣe oríṣiríṣi nǹkan pẹ̀lú tó ní ṣe pẹ̀lú ọgbọ́n àtinúdá.
The creativity.
Ṣé àwọn olùkọ́ nílé ẹ̀kọ́ tí wọ́n ń kọ́ wa ni wọ́n kọ́ bó ṣe mọ pèdè lórí afẹ́fẹ́?
Wọ́n kọ́ wa ní gbogbo tá à ń ṣe yìí o. Fúnra wa la túnra wa kọ́ o.
Ọgbọ́n àtinúdá ni.
Àwọn tí wọ́n kọ́ wa, wọ́n kọ́ wa bí wọ́n ṣe ń ṣe bẹ́ẹ̀ ṣe ṣe leléyìí, bẹ́ẹ̀ ìlànà tẹ́ tọ̀ leléyìí, ìlànà tẹ́ tọ̀ leléyìí.
Àwọn òfin ní òfin tó rọ̀ mọ́ iṣẹ́ tẹ́ ń ṣe rèé.
Àwọn òfin
Ṣùgbọ́n tá a bá rí ọmọ ilé ẹ̀kọ́ kan tó kọ́ nípa ìmọ̀ ẹ̀rọ tó wá bẹ̀rẹ̀ sí ní jó irin papọ̀ mọ́ra wọn, ọgbọ́n àtinúdá ni. Ẹ sọ fún mi, tá a bá kó 100 èèyàn jọ, ìdá kan nínú rẹ̀ ló lè ṣe. Kì í ṣe wípé àwọn ìdá 99 yòókù kì í ṣe pé wọn ò lè ṣe o, ṣùgbọ́n Ọlọ́run fún ẹnì kọ̀ọ̀kan ní nǹkan tó yàtọ̀ọ̀tọ̀ síra wọn. Ojúṣe ìjọba ni kó sanwó àwọn olùkọ́ àti nǹkan tí wọ́n jọ fẹnu kò sí.
Ẹ abẹ́rẹ́kẹ́rẹ́, ṣé gbogbo àwa tá a jọ lọ iléèwé láti lọ kọ́ bí wọ́n ṣe ń gbóhùnsáfẹ́fẹ́, ṣé gbogbo àlà ń gbóhùnsáfẹ́fẹ́?
Ṣé gbogbo wa la lè sọ̀rọ̀ lórí afẹ́fẹ́?
Àwọn míì tó jẹ́ pé ìjọ lọ sí sùkúl, tẹ́ ẹ bá gbé máìkì fún wọn báyìí, wọ́n máa làágùn.
Bẹ́ẹ̀ ni.
Ẹ wo, ẹ jẹ́ ká dé òkè lọ, tá a bá sẹ́nu díẹ̀ á padà wá. Abala fìjìláńtẹ́ náà la fẹ́ kó sí báyìí. Àdúgbò lábala àròyìn, ẹ kú kalẹ̀. Fẹ́ jẹ́ mú tu.
Máìkì mi àmì. Wọ́n bọ̀.
Mo message ìyá ẹ̀ sí HR nípa owó. Wọ́n á mọ̀ bá àti ìgbà. Ẹ káàbọ̀ padà. Ní báyìí, abala vigilante òun náà ni a wà yá sí ní ìṣẹ́jú bóyá bíi 8 tí a fi gba ìpè. Ẹ jẹ́ ká mọ̀ ṣe pápá pátá bá ti ń pè wọlé. Kí ló ṣẹlẹ̀ ládùúgbò wa tí ẹ fẹ́ jẹ́ kó dé etí ìjọba? 07047700064. Ẹ̀lú, ẹ káàárọ̀. Ẹ
káàárọ̀, orúkọ yín o.
Agenda láti àdúgbò lọ́dún lọ́dún.
Ẹ káàárọ̀ sà. Àmín.
Mo fi àsìkò yìí mọ̀ sọ̀rọ̀ gba àwọn atájú òbí nílé. Ẹ dákun, ẹ má jẹ́ ká máa rojú àwọn ọmọ wa káàkiri. Àwọn òbí àwọn ti ṣe àkóbá fún àwọn ọmọ wọn látara pé nǹkan tó mọ̀ mí sẹ́ǹsì sí mi ní nǹkan tó fẹ́rẹ́ sí mi lélẹ́yìn nígbà táwọn ọmọ bẹ́ẹ̀ bẹ́ẹ̀ sì ni àwọn tó náà ń fẹjọ́ sùn yẹn kiri bẹ́ẹ̀ ni wọ́n ti nífẹ̀ẹ́ ọmọ rẹ̀ dínú àdúgbò gan pàápàá tó fi lè dá ọ̀rọ̀ àwọn òbí. Dákun, jẹ́ ká máa sọ̀tẹ̀ Ọlọ́run ní dáwọ́ láàmú. Àti àwọn agbófinró wa ní ààyè gbogbo tí wọ́n gbà dì mú, Ọlọ́run máa ràn wọ́n lọ́wọ́. Yálà sọ́jà ni àbọ̀lógún là ń pè wọ́n, tó Àmọ̀tẹ́kùn ni, civil defence, gbogbo wọn bẹ́yẹn tó fi lérí àwọn vigilante wa ìyẹn Yorùbá wa sá vigilante.
Àmọ̀tẹ́kùn, gbogbo wọn.
Ọlọ́run mọ̀ ràn wọ́n lọ́wọ́. Bẹ́ẹ̀ ni so gbogbo àwa náà táwa jára lé, ẹ dákun, tá a bá ti rí nǹkan tó rú wa lójú, ká mọ̀ ṣàlàyé fún wọn, wọ́n mọ̀ gbèsè tí wọ́n gbé. Àní ìṣe lágbára wọn ní bí wájú afẹ́dọ̀sà Ọlọ́run.
Ẹ ṣé o.
Mr. Abdulrasheed, 07047700064, 07047700064, ọ̀nà lẹ́ẹ̀fi pè lẹ́ẹ̀fi dá sí lọ. Ẹ̀lú, ẹ káàárọ̀.
Ó di o.
Ẹ kú ojúmọ́ o.
Abẹ́rẹ́ kéré.
Ẹ káàárọ̀ mà ọ, mọ́mí Samuel.
Yes ma.
Ẹ ní tẹ̀sùn kú bí ọwọ́.
Àmín.
Ojú ọmọ àfọyín sọ o.
Àmín o.
Ibi gíga láyé yín lórúkọ Jésù.
Àmín o.
Lórúkọ Jésù.
Ẹ gẹ́gẹ́ bí àtẹnumọ́ wa, èyí tá à ń sọ náà là ń sọ. Kódà mo kàn fẹ́ rọ àwọn ìjọba ni, ìfẹ́ rojọ́ púpọ̀ láàárọ̀ yìí. Ọ̀pọ̀lọpọ̀ làwọn tí wọ́n bá mi pé ẹ̀gbọ́n tí ẹ̀ tó ń gbé lórí rédíò ṣé wọ́n sì ti ṣe. Ẹ jọ̀ọ́, ẹ má jẹ́ kójú ó tì wá o. Ẹ̀yin ìjọba, à ń rọ̀ yín, ẹ dákun. Gbogbo ibi tó bá yẹ kẹ́ bá wa ṣàtúnṣe nínú ìlú, ẹ dákun, ẹ bá wa ṣàtúnṣe rẹ o. Gbogbo ọ̀nà tó ń jẹ́ ń jáde wá, ẹ dákun, ẹ bá wa ṣe. Ìpàkó tí owó dé tèmídìrẹ gbóńkẹ́, gbogbo àwọn àbá yẹn, ojú ọ̀nà ẹ̀bẹ̀ ọ̀dà, ojú ọjà ọba dá wa, ó ti bàjẹ́ pátápátá, gbogbo inú ọjà ló bàjẹ́ o. Ìpàkó sókè o, ìpàkó sí lérò, ẹ bá wa ṣe abẹ̀yìn ni o. Ojú òní tì yín o.
Àmín.
Ẹ ní gbèrè tìjú o.
Àmín Ọlọ́run. Ẹ ṣé, ìyá Samuel.
070477064, 070477000. Hello.
Hello sir, ẹ káàárọ̀ sir.
Ẹ káàárọ̀, owó kan yín bẹ̀rẹ̀ sí ń pè.
Abíọ́dún láti Òkè Òní sir.
Ẹ káàárọ̀ sà.
Ẹ káàárọ̀.
Ẹ kú ètò, Ọlọ́run máa fún wa ṣe.
Àmín.
Ẹjọ́ ohun tí mo fẹ́ pè yín tí mo fẹ́ pè wá ṣàkíyèsí ni pé lórí àwọn ọlọ́kadà wa pẹ̀lú àwọn tí àgbà ṣe, pàápàá jù àwọn obìnrin tí à ń lo ìjáàbù yẹn. So ìjáàbù wa, ká máa gbìyànjú láti máa ka ẹ̀ka gun ọ̀kadà tó pé ìjáàbù yẹn ó máa ń kó sí ibi
Ibi inú smoke machine.
Bẹ́ẹ̀ni.
Orí ẹ̀ tó sì máa ṣe àkóbá fún ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tó lè ṣàkóbá fún wọn, pàápàá jù náà bẹ́ẹ̀ náà làwa ọkùnrin náà tàwa bí agbádá àbí síkì tó bá balẹ̀ tó ká máa gbìyànjú láti máa ka mọ́ra, láti máa pa mọ́ra. Ọlọ́run kí tára ìdáhùn.
Àmín.
Mi ò rẹ̀ ṣe o.
Ẹ ṣé o.
070477064, 070477064, ọ̀nà àlẹ́ fi pè tẹ́yìn náà fi dá sí o. Hello, ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀ sà, orúkọ yín?
Làmọ́ní Ọ̀yọ̀kùnyọ̀kùn náà ló tún pè ó.
Láti ló Kìṣí.
Ẹ káàbọ̀.
À ń gbọ́ yín sà.
Ẹ ṣe rí ọ̀rọ̀ wa ní Òkè Ògùn bíi gbogbo àní ọ̀rọ̀ wa dàbí ìgbà tí ìjọba ò tiẹ̀ rántí wa ni. Ṣé mọ̀ pé mo sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ Kìsì Ìgbòho? A bá fẹ́ lọ sí ọ̀hún ní ìtọ́gbà tó pé ọkọ̀ gidi la fẹ́ gbé lọ, ó dìgbà bá ṣẹ̀ dígbẹ̀jì. Ẹ wá gbogbo àti tí kò sí. Gbogbo àwọn tí wọ́n sọ̀rọ̀ yìí náà rí i pé lórí ọ̀nà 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 ni. Tá a bá ṣàkíyèsí ẹ rí i pé ńgbà kan ẹ bá fẹ́ wá láti Èkó sí Ìgbòho àfi tẹ́ dé Ìlọrin. Kí la ṣèjọba gan? Kí la ṣe wọ́n? Lórí ọ̀rọ̀ ọmọ ASUU tó ń sọ lẹ́ẹ̀kan, tó bá di gbàròyìn màá máa sọ lórí ọ̀rọ̀ tọmọ yẹn sọ, ọ̀rọ̀ gidi ló sọ. Àwọn ìjọba ló wà ní problem yẹn, àwọn ìjọba ni wọ́n ní problem yẹn. Ẹ wo àwọn India yìí sì, ìgbà kan náà lájọ gba òmìnira, àwọn ti bàjáde lọ, wọ́n fi ń tẹ́ra wọn lọ́rùn. Àwọn China, the same thing, ìgbà kan náà la gbòmìnira. Ó kàn jẹ́ pé ohun tí ọmọ yẹn sọ lẹ́ẹ̀kan kò láyé yín dáadáa ni. Kí ni àwa produce ní Nàìjíríà?
Ọ̀rọ̀ òròyìn lẹ tún dá sí yìí, àbí ṣé ìròyìn kan lẹ tún sọ yẹn?
Ọ̀rọ̀ ìròyìn náà ni.
So vigilante là ń sọ.
Nǹkan tí ẹnìyẹn sọ kì í ṣe pé kò yé wa bó ṣe wà lọ́wọ́.
Hello, ẹ káàárọ̀.
Hello, ẹ káàárọ̀ o.
Ọjà rẹ, ẹ kú ọ̀rọ̀ ọdún o.
Àdúpẹ́.
Ilé ẹsẹ̀ sì kò ní bàjẹ́ o.
Àmín.
Àdìsẹ́nugbó bí ọ̀wọ̀.
Àmín.
Èyí tó fẹ́ dá sí àbẹ̀ fìjìláńtẹ́ ni pé ẹ̀yìn alága wa Mukati Akimu. Tẹ bá dé níjì farm lọ́nà Òsùn sí Ìlérò. Ọ̀nà yẹn lánàá, afẹ́ kódà tí ní àwọn àtàkì wà ń bẹ̀. A sì lá ní alága káńsù. Kí ló dé tó ń jẹ́ pé ó ń fìyà jẹ wá bẹ́ẹ̀? Ṣé Ṣèyí Mákindé ní fìyà jẹ àwọn ni àbáwo? Torí pé kíní yẹn, gbogbo ẹ̀ tó yẹ kó tó wà ní ọ̀nà òkè òyí ní Kájọlà yìí, gbogbo ẹ̀ ni wọ́n fìyà jẹ wá. Àdúgbò fi ra ọkọ̀, wọ́n ti fi rẹ́ǹtì, wọ́n lọ gba 6 million, wọ́n gba bá.
Bó o lẹ ṣe, níbo lẹ ti rí ẹ̀rí yẹn, bàbá? Gbogbo tẹ́ ń sọ yìí.
Níbo lẹ ti mọ̀ pé wọ́n fi ń rent, wọ́n ń gba 6 million?
Àrínà rí dẹ́gbà ń gbà.
Níbo lẹ ti rí ẹ̀rí ẹ̀?
Àlàárí ẹ̀rí ẹ̀, mo lè confront ẹ̀.
Ẹ lọ ṣe yẹn lórí.
Ẹ lọ bá alága, kì í ṣe orí rédíò tiwa lẹ́tì mọ́ sọ ilé òun ṣe ti gbọ́.
Ẹ lọ bá alága níbi tẹ́.
Ẹ lọ bá alága níbi tẹ́ bá ti rí alága.
Gan ó dàbí àjẹpẹ́ yìí gan lẹ dìdí àwọn lẹ́pẹ́ kan lọ jẹ alága, so ẹ dìdí lọ bá wọn bẹ́ẹ̀ pé à ìgbà tá a fọ́ lẹ́ o pé à n tó máa ṣe rèé o, ṣùgbọ́n kẹ́ sórí rédíò ilé yóò ti máa sọ bẹ́ẹ̀. Definitely ẹ tẹ́ ẹ láàyè láti lè rí ni wọ́n, so tẹ́ fi sọ pé
Ẹ lọ bá wọn kẹjọ sọ.
Ẹ lọ jọ sọ, kì í sórí rédíò láti máa sọ yẹn. Lórí àlàyé nípa ọ̀rọ̀ tá à ń sọ, ká máa fi yàn dágbére.
Ọ̀rọ̀ òun bó ṣe wà lọ́wọ́ Adẹ́bọ ló wà lọ́wọ́ Àdáàrú. Ojúṣe ìjọba òun ni láti wá ìgbáyégbádùn àwọn olùkọ́, torí pé kò sí nǹkan tá a ṣe tá a yọwọ́ olùkọ́ kúrò níbẹ̀ o. Ká sọ tòótọ́, olùkọ́ àwọn ni ọ̀pákùtẹ̀lẹ̀ àti òpómúléró fún ìdàgbàsókè, torí pé ó ní í ṣe pẹ̀lú ẹ̀kọ́. Nǹkan téèyàn ò bá ní ẹ̀kọ́ rẹ̀, èèyàn ò ní mọ̀dọ̀la. Ṣùgbọ́n bí ó ṣe wà lọ́wọ́ ìjọba láti wá ìgbáyégbádùn àwọn olùkọ́, àwọn olùkọ́ náà wọ́n gbọ́dọ̀ tẹpá mọ́ṣẹ́ wọn láti fún àwọn akẹ́kọ̀ọ́ lẹ́kọ̀ọ́ tó yè kooro. Ká má gbàgbé wípé Ọ̀gá ló ń pínṣẹ́, Ọlọ́run ló ń pín àlùbáríkà. Kì í ṣe agbára olùkọ́ni kí ọmọ ó fi mọ̀wé. Ọlọ́run nìkan ní fún ẹ̀dá ní ìmọ̀. Lára ìmọ̀ òun náà ni láti lo ọgbọ́n àtinúdá fún gbígbé nǹkan jáde, torí pé kì í ṣe gbogbo ọmọ tí olùkọ́ kọ́ ní ilé ẹ̀kọ́ ní ṣe mọ̀ ọ́n. Tá a bá wà ń sọ ilé yìí, ọgbọ́n àtinúdá wọn tí wọ́n bá gbé jáde, tàbí bí ọmọ kan bá gbé ọgbọ́n àtinúdá rẹ̀ jáde láti ṣe ọkọ̀ tàbí láti ṣe oríṣiríṣi nǹkan, ó tún kù sọ́wọ́ ìjọba
Láti gbérú ọmọ bẹ́ẹ̀ lárugẹ.
Láti gbé lárugẹ, torí pé ó nílò owó.
Ibi tí bàbá tó padà pè yẹn, ibi táwọn ń sọ̀rọ̀ lọ gangan ni pé ibi tó ti kànjọba nìyẹn. Ṣùgbọ́n torí pé kì í ṣe abala àròyé láwà ló jẹ́ ká a sì ti máa ń sọ pé tá a bá ti bọ́ sábala vigilante. Ṣé wàá rí ibi tí ọ̀rọ̀ yẹn tí ìpalára ẹ̀ wà ní pé ìsọwọ́gbọ́ ọ̀rọ̀ oníkálukú Ọ̀tọ̀ọ̀tọ̀ ni.
ọ̀tọ̀ọ̀tọ̀ ni.
Ìsìnlẹ̀ lòmí ò bọ́ tàbí ó mọ̀ sọ pé àwọn lecturer university wọn ò kú síṣẹ́ kankan.
Wọn ò mọṣẹ́.
Kọ́yàn orí síìpù làwọn ti gbọ́. Téèyàn bá rí pé nìkan ṣe kéé àwọn tó kọ́ gẹ́gẹ́ bí nǹkan tẹ́ ẹ sọ, àwọn tó kọ́ wa náà kọ́ ẹ̀yìn náà. So definitely wọ́n ń ṣiṣẹ́ wọn gẹ́gẹ́ bí iṣẹ́ tí àwọn olùkọ́ sì ń gbìyànjú. Ṣùgbọ́n tá a bá wá fẹ́ sọ irú ẹ̀, yóò tún nídìí ìwé báyìí sọ, torí àwọn kan wà fẹ́ pé amọ̀rọ̀ gbọ́ jura wa.
Góò ni wọ́n gbọ́, wọn gbọ́ kọ́ọ̀mù.
Nígbà yìí sọ ni wọ́n á máa sọ káàkiri pé àwọn lecturer wo, ẹlòmíì sì ni kò hẹ̀, ẹlòmíì tí ọ̀gbà kí ló kọ ẹ̀kọ́ járí yóò máa sọ pé ẹ lecturer so bóyá jẹ́ nìyẹn.
Wo òjá fẹlẹ́ nǹkan bẹ̀ ń ká tó máa lọ, kí n ké ìyàwó mi Abẹ́rẹ́kẹ́rẹ́ Rónkẹ́ wípé ó kú ayẹyẹ oríkádùn títí ọdún yìí.
Irọ́ ni. Òní ni òkè Ìyá mi ti jẹ kankan láàárọ̀.
Wípé yóò ṣe jẹ́ nǹkan kan bò.
Kí n gbá mi ò tí ì jẹun tẹ́lẹ̀ náà, ṣé ó jẹ́ pé wọ́n ló host mi láàárọ̀.
Yóò ṣe ọ̀pọ̀lọpọ̀ ọdún láyé o.
Àmín o.
Láṣẹ Èdùmàrè, àwọn ọmọ ò ní kú o.
Àmín o.
Bẹ́ẹ̀ ni yóò sì lo gbogbo ọjọ́ ayé rẹ̀ nínú àlàáfíà ara tó péye.
Àmín o. Àmín. Akí màmá ti ń dilé mú fún Abẹ́rẹ́kẹ́rẹ́ Adégbìtẹ́.
Bẹ́ẹ̀ ni o.
Ẹ adúpẹ́ o, ẹ̀yin igi lẹ́yìn ọgbà wa nu. Táwo ò bá ti sílé, ẹ̀yin lẹ̀ ń bá wa mójútó ilé.
Ọlọ́run gbọ́.
Abẹ́rẹ́kẹ́rẹ́, tí èèyàn bá dúró ti àwọn ọmọ lọ́jọ́ kan lóòótọ́ iṣẹ́ táwọn obìnrin ṣe.
Ọlọ́run.
Akíyín o.
Wọ́n ń gbìyànjú.
Arábìnrin Adérónkẹ́, Adérónkẹ́ àbí? Adérónkẹ́ Abẹ́rẹ́kẹ́rẹ́, ẹ kú ọjọ́ bí èmi, igba ọdún ọdún kan ní o.
Bẹ́ẹ̀ ni.
We wish you happy birthday, long life and prosperity.
Amen.
Gbogbo òṣìṣẹ́ síìpù pátápátá òun náà là ń kí yín o, igba ọdún ọdún kan ni.
Àmín.
Ẹ àníri jù báyìí lọ lórí ètò fún títà àárọ̀. Èmi àti àmọ́ pàdé lórí ètò Àgbẹ̀lọba tó bá di aago 5. Títí ìgbà náà, èmi ò ní kú o, ẹ̀yin náà ò ní kú, gbogbo wa pátápátá kájọ máa fa ìkú dẹ́gbẹ̀rà. Ó dàbọ̀.
Tó Abẹ́rẹ́kẹ́rẹ́ Àdégbètẹ́ lórúkọ mi, mò ń dágbére lórí ìròyìn àjímọ́ná fún títí òwúrọ̀ òní. Ẹjẹ́ àjọ pàdé tó bá di aago 4, aago 4 ìrọ̀lẹ́ òní sí aago 5. Abẹ́rẹ́kẹ́rẹ́ Àdégbètẹ́ lórúkọ mi, mò ń dágbére lórí ìròyìn àjímọ́ná fún tàórọ̀ yìí wípé níbi orí mi ò ti là, ẹlẹ́dàá mi ò máa ṣàì gbèmí débẹ̀ dandan. Ìpàdé wa yóò tún di ìrọ̀lẹ́ o, ó dìgbà. Honourable Ògúntádé Samuel, ẹ ṣé o. Àfọlábí Fúnkẹ́, ẹ ṣé púpọ̀ o. Ẹ bá wa like, ẹ bá wa share rẹ o. Thank you very much for watching.